Wọ́n pa gbogbo wọn dànù, gbogbo wọn yẹn pátá Haúsá ni. Fúlàní ò ní wọnú, kò ní wọnú kinní wọn, kò ní wọnú mọ́ṣáláṣí wọn gẹ́gẹ́ bí àwọn jàmáàlì súnà lẹ Yorùbá ni. Ẹ̀yin Ìbàdàn wá tẹjú sílẹ̀, ẹ gba Gumi lálejò. Ah, ṣé ẹ rí Múfútì Ìwó, Gumi àti bàbá kan báyìí nìbàdàn tán ní irùngbọ̀n kan báyìí tí wọ́n mọ ìmọ̀rúkọ wọn mọ́ ní Adékinní kan tí wọ́n kọlà táwọn àti Sowore jọ fà á nígbà kan nílé rédíò tó yẹ páwọn lólórí nine post nígbà yẹn, mi ìrántí orúkọ wọn. Ṣé ẹ rí àwọn yẹn? Bàbá yẹn ti kanlẹ̀ kọ́kọ́ sọ pé wọn ò gbọdọ̀ pa àwọn Boko Haram ńgbà kan. Ó ní kán train wọn ni, ó ní wọ́n wúlò. Òun náà dẹ́ wà nù Jamali Suna yìí. Bàbá tóun àti Sowore jọ pò pọ̀ nínú ilé rédíò báyìí. Ṣé rí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, bàbá Gandhi, má sùn, má sùn. Àwọn ẹni fẹ́ kó jihadi wàá bá ẹ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ni àwọn rèé, àwọn náà pé Gumi wá síbàdàn. Gumi tó sì wá síbàdàn, bàbá ẹ kàwé, ẹ sì mọ̀yàn, ẹ tètè fẹjọ́ wọn sùn. Mo fẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá ní Ògbómọ̀ṣọ́ Òrùmọ̀gẹ́gẹ́, kán gbé fídíò yẹn hàn, fídíò Gumi n tó mú tí wọ́n fi ban ẹ̀ kúò, gbogbo discussion láàárín òun àti ọmọ tó gbé bọ́ǹbù wọ́n rí nínú fóònù rẹ̀.
F1444.
Ó wá níbi tó ó láwọn kan ní Nàìjíríà náà fẹjọ́ òun sùn pé òun àti ọmọ yẹn jọ ń sọ̀rọ̀. Ṣé ẹ ráyé? Bàbá ọmọ yẹn sì ló fà á fún pé tó ọmọ òun o ń báyìí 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 ń tó wá sọ ni òun fẹ́ kó mọ kéwú, kó mọ kéwú Áfíríkà. Ó ṣe ju ọmọ lọ sí Qatar, ó lọ gbọ́mọ sínú àárín àwọn ICC.
Ṣé ń gbọ́?
Wọ́n wá wádìí ọ̀rọ̀ tí wọ́n kọ, message tí wọ́n kọ yẹn, ibi wọ́n ti bá di Gumi nìyẹn.
Ṣé ń gbọ́?
Àtẹ̀sí tí ń fọ̀, àtẹ̀sí tí ń fọ̀ nígbà wọ́n mú àwọn bàbá ọmọ yẹn ipe ta làáfáà rẹ̀, ta ní o pẹ̀lú rẹ̀ jọ, wọ́n dẹ̀ gbé nọ́mbà Gumi fún Amẹ́ríkà.
Ǹjẹ́ gbọ́?
Tán ṣe bí bóyá wọ́n sọ ọ̀rọ̀ ẹjọ́ ọmọ yẹn lẹ́ẹ̀lẹ́ ni. Irọ́.
Ẹ̀yin tẹ máa ń rán wọn lọ lé Ṣé ń gbọ́?
Níbi táwọn bàbá ọmọ náà ti wà ló sọ̀rọ̀ ni. Báwo mọ̀ pé àárín àwọn ICC lè Gumi kó àwọn ọmọ àwọn lọ. Ó yá, ẹ̀ ríran wò.
Ẹ̀yin tẹ máa ń rán ọmọ lọ lé kéwú. Ọ̀tọ̀ ní nǹkan tẹ máa ní pé kí ọ̀tọ̀ níbi tẹ máa rán ọmọ yín lọ, ọ̀tọ̀ ní tó máa gbélé wọn lọ́wọ́. Mo rò pé gbọ́ la farabalẹ̀ tá à ń gbọ́. Bó ṣe rí gẹ́lẹ́ ni wọ́n ṣe ń sọ yẹn. Ẹ máa rán ọmọ lọ lé kéwú. Kẹ tó yọjú pẹ́rẹ́, ọ̀tọ̀ ní tẹ máa bá, ọ̀tọ̀ ní tó ń ṣe nílé kéwú, ọ̀tọ̀ níbi tó máa rán ọmọ yín lọ.
In Washington, where there was a lot of surprise over the weekend. On Saturday, President Trump announced that he was potentially going to take strikes within Nigeria to protect Christians there. He then on Sunday, yesterday, actually reiterated his desire to protect Christians in Nigeria. And so we are waking up, or beginning to wake up here in Washington with a lot of
If they convict me, this is what happens. You can see it. They don't want the truth to come out. Nobody wants the truth to come out. Nobody wants the truth to come in Binta Nyako said today, for the simple reason that she has no jurisdiction to try me. None whatsoever. I came out of courtesy and respect. She stands recused from my case and cannot try my case. There are things that are happening in this country that a lot of you do not know. It is my duty to make that very, very clear to all of you today. Because the lies are too much. The lies are too much. I sent a petition to NJC. I don't want to talk about it. Justice Binta Nyako is using her position for personal gain. For personal gain. Her son and her husband are facing corruption charges. And they told them They told them that if they convict me, this is what happens. You can see it. They don't want the truth to come out. Nobody wants the truth to come out. Nobody wants the truth to come out. Nobody wants the truth to come out in Nigeria. That's the problem. Who is that person? Corruption charges. They sent her to my case so they can release or smoothen the pathway for the husband and the son. They are facing, it doesn't matter if they in a corrupt society, that's what happens. They are very, very corrupt. There is a breach of judicial oath. They have violated the judicial oath. They have shown bias according to Supreme Court. They are biased against me. Supreme Court said so. And that is why what is happening in the judgments and rulings concerning me has been happening. So, disobedience to Superior Court orders. Supreme Court said you are biased. You are against this man. You should not have revoked his bail. Nigeria went to Kenya and kidnapped him. These things are in the public domain. Why therefore are they insisting on me? A court order was entered. In that very court order, it was said very clearly and succinctly that she is no more. No. That she is no more going to try me. Why are they insisting? Why are they insisting? I ask you. Because they have no case against me. They have no case against me. And if they convict me, this is what happens. You can see.
Release Mazi Nnamdi Kanu because military. I am seeing meeting in and outside Nigeria. Serious meeting are going on. If you do not release this man, what will happen in this nation go shock you. What will happen in Nigeria will shock you. Donald Trump is coming up. Think I'm joking? They are coming. So, Mr. President, I am with you on this. I'm praying for you. I'm praying for your government. No devil will remove you from that seat.
Ẹ jẹ́ ká double tap.
But pray. So I will not cry. I die no.
Elijah Bamidele, he has been the only one crying in the wilderness every day. Release Mazi Nnamdi Kanu so that your ways will be straight. Because if you don't release him, trouble is coming. And the trouble that is coming, you will not be able to hold it. Like he said it will come this way, come that way, come that way, and it will be boom. He keeps saying it. I don't know what this guy saw. I don't know what is giving him this confidence to keep saying it every time. He's not just saying it to himself or just ordinary people. He's saying it to the President of the Federal Republic of Nigeria. So Tinubu, listen to him.
Bless you. Elijah Bamidele Ilokolo is my name. I want to give this prophecy. This is a prophecy. And I want everyone that is going to watch this video to save it. Because you will later come back to
Ẹ jẹ́ ká double tap, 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 tap.
I've given this prophecy before.
Ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀ o, ẹ làbọ̀.
I want to repeat it again. I just came back from a prayer mountain yesterday. I've been on the prayer mountain since on Monday.
Ẹ̀yin pásítọ̀ sọnù.
The Lord said I should send this message straight to the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu.
Ẹ̀yin fẹ́ pásítọ̀ onírọ́.
I saw military taking over the Aso Rock. I am seeing military taking over the Aso Rock. I am seeing soldiers taking over the Aso Rock. I gave this message before. The message repeated itself again. Let it not be recorded that it was in the regime of Chief Bola Ahmed Tinubu that military took over Aso Rock. What happened in Burkina Faso is about to take place in Nigeria. What happened in Burkina Faso is about to repeat itself in Nigeria. Mr. President, please, this is the time you need to act now. Act now. Plans are going on within and outside Nigeria. Plans are going on.
You are naming
I'm seeing this meeting.
That's me.
I am seeing this meeting.
You don't want this country to
It's a very serious meeting. President Bola Ahmed Tinubu.
Ẹ má bínú o.
Release Mazi Nnamdi Kanu so that you will have people that will join you to fight this fight.
Bí mo low volume yẹn tẹ́lẹ̀.
I have been saying this thing. I am not an Igbo man.
Ẹ gbọ́ tẹ́lẹ̀ àbí ó dẹ̀ pé mo low volume yẹn.
Ẹ káàárọ̀ máa o.
Release Mazi Nnamdi Kanu so that your ways will be straight. Because if you don't release him, trouble is coming. And the trouble that is coming, you will not be able to hold it. Like he said it will come this way, come that way, come that way, and it will be boom. He keeps saying it. I don't know what this guy saw. I don't know what is giving him this confidence to keep saying it every time. He's not just saying it to himself or just ordinary people. He's saying it to the President of the Federal Republic of Nigeria. So Tinubu, listen to him.
Bless you. Elijah Bamidele Lokolo is my name. I want to give this prophecy. This is a prophecy. And I want everyone that is going to watch this video to save it, because you will later come back to this video. I've given this prophecy before. I want to repeat it again. I just came back from a prayer mountain yesterday. I've been on the prayer mountain since on Monday. The Lord said I should send this message straight to the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu. I saw military taking over the Aso Rock.
Introducing the new star. The hottest hits released every week. Play today at Betfair Casino.
Gbogbo nǹkan náà ń polówó sínsìn.
I am seeing military taking over the Aso Rock. I am seeing soldiers taking over the Aso Rock. I gave this message before. The message repeated itself again. Let it not be recorded that it was in the regime of Chief Bola Ahmed Tinubu that military took over Aso Rock. What happened in Burkina Faso is about to take place in Nigeria. What happened in Burkina Faso is about to repeat itself in Nigeria. Mr. President, please, this is the time you need to act now. Act now. Plans are going on within and outside Nigeria. Plans are going on. I am seeing this meeting. I am seeing this meeting. It's a very serious meeting. President Bola Ahmed Tinubu, release Mazi Nnamdi Kanu so that you will have people that will join you to fight this fight. I have been saying this thing. I am not an Igbo man. Release Mazi Nnamdi Kanu because military. I am seeing meeting in and outside Nigeria. Serious meeting If you do not release this man, what will happen in this nation will shock you.
Mo rò pé gbogbo wa là ń gbọ́ nǹkan tí màá yìí sọ.
What will happen in Nigeria will shock you. Mazi Nnamdi Kanu is not the reason that Nigeria are going through security. Nnamdi Kanu is not the reason Nigeria are suffering for hunger and starvation. Mazi Nnamdi Kanu is not the reason of the killing of Nigeria. Release Mazi Nnamdi Kanu because what is coming to us so wrong. It too big oh. If war come to us, I go not go my village. Now when I dey Abuja, now I go suffer now. I'm giving this message now. I'm speaking as a prophet, not a politician, not a religious person, not a tribalistic person. I'm giving this prophecy. And to all of you who are fighting against the release of Mazi Kanu, make una get prepared oh. Get prepared one after the other. You go, I go touch now one by one. This is what I see in the spiritual realm. If you know what is good for you right now, Mr. President, I beg of you, you are a good man. This country will not scatter your hand. This country will not perish in your hand. But a Warning from God is a warning.
A wà nílé.
I'm giving you this message so that you will not be in the house and you hear different news. All the governors that are coming to declare APC as their party, 75% of them are messengers and wolf in sheep clothing who are coming to know the secret of your camp.
Tap, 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 Ẹ jẹ́ ká double tap, please.
Information are going out daily.
Nǹkan tí màá yìí ń sọ, tí bó ṣe ń sọ tó yé mi sí, òun náà ní pé kí kó release Nnamdi Kanu. Ẹ pẹ̀lẹ́ o, kó release Nnamdi Kanu.
Hello.
Tó bá release ẹ, pé wàhálà ń bọ̀ níwájú o, Tí ó nídìí àwọn majority, àwọn sọ́jà tó rò pé wọ́n ń wò tó ń wò yẹn, wọ́n á padà kẹ̀yìn sí ẹni, torí pé àwọn náà lẹ́bí, torí pé àwọn náà ní ará. Àwọn kí lorúkọ ẹ tó ń wò bíi sọ́jà tó rò pé àwọn ìwọ ní four security, ìwọ ní four soldier of Nigeria, gbogbo wọn máa padà kọ̀dí sí ẹni, wọ́n máa padà kẹ̀yìn sí ẹni. Wọ́n ní kèé kú, wọ́n ní kò sí bó ṣe fẹ́ kù, kò sí bóyá ṣe burúburú tó, yóò kó èèyàn kan mọ́yàn. Èèyàn rẹ tí ó wàá kù mọ́yàn náà ni èèyàn ò mọ̀. That is why tẹ̀yàn kì í fi ń balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́. Bàbá yẹn tó ń sọ̀rọ̀, ìmọ̀ràn ló ń wá, ìmọ̀ràn ló ń wá pé kó o release Nnamdi Kanu, torí pé tí àwọn military tán bá fẹ́ gbàjọba, àwọn èèyàn kan náà ni ó dìde pẹ̀lú wọn pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà kí ológun gbàjọba. Tí àwọn ológun bá fẹ́ gbàjọba ní Nàìjíríà, àwọn kan ni ó dìde pé àwọn ò gbà kí ológun gbàjọba. Táwa ni àwọn náà? Ṣé ọmọ Yorùbá ló rò pé ó máa dìde pé àwọn ò ní gbà kó ológun gbàjọba? Àbí ọmọ Haúsá ló rò pé ó máa dìde pé ọmọ Yorùbá ò ní gbé ológun ò ní gbàjọba? Ṣé ọmọ Yorùbá ló rò pé ó máa dìde pẹ̀lú ẹ pé àwọn ò ní gbà o kí ológun gbàjọba o? Àbí ọmọ Haúsá ló rò pé ó máa dìde pẹ̀lú ẹ pé ológun ò ní gbàjọba? Àbọ̀mọ Yíbò ló rò pé wọ́n máa dìde pẹ̀lú ẹ pé àwọn ò ní gbà kí ológun gbàjọba? Èèyàn máa wọ̀rẹ́ kọ̀rẹ́ ni, èèyàn kì í wọ́ta kọ́ta. Bó ṣe rí nìyẹn. Wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó ṣe kí ni, tó fi ọgbọ́n ṣe é. Ẹ wo Buhari, bí Buhari ṣe jẹ́ ọmọ Fúlàní adaranpààyàn tó, ó kúkú fọgbọ́n ṣe é nígbà tó wà ń bẹ̀. Ẹ wo bó ṣe, ẹ wo role tí Buhari play nígbà ayé Ṣòwòrẹ́, tí Ṣòwòrẹ́ dìde ńgbà náà, torí bí Buhari ṣe di ló ṣe di president náà ni Ṣòwòrẹ́ ti dìde tẹ̀lé wọn yẹn jọ ń wà kò ní. Ẹ rí bó ṣe ṣe, kò declare níbì kan pé ẹ lọ nà pa. Bó ṣe jẹ́ ọmọ Fúlàní tó, ní tí kálukú bá ṣe la máa fi ròyìn everybody o. Ohun tí Buhari bá ṣe, bó ṣe jẹ́ ọmọ Fúlàní yẹn a máa sọ. Bẹ́ẹ̀ ni kálukú ẹ̀ ń kọ àkọsílẹ̀ ni, kálukú ń kọ àkọsílẹ̀ ní nítorí ọjọ́ ọ̀rọ̀. Bí Ṣòwòrẹ́ ṣe dìde mọ́ Buhari tó, kò fi kankan ṣe o. Ó mú Ṣòwòrẹ́ nígbà tó rí pé wàhálà Ṣòwòrẹ́ pọ̀ nígbà náà, ó mú, ó kọ́kọ́ fi sí house arrest, kò fi sẹ́wọ̀n, ó ní kó fi síbì kan náà. Ó wà ń bẹ̀ fún odidi bí ọdún kan. Ó ti yá, wọ́n tún release ẹ̀. Ó ní kó máa rìn káàkiri gbogbo Àbújá. Ó ń rìn káàkiri gbogbo Àbújá, kò jẹ́ kó wá sí South West. Ó ní kò gbọdọ̀ kúrò l'Àbújá. Ó ń lò bí ọdún 2 l'Àbújá o, tí ò jẹ́ kó lọ, tí ò jẹ́ kó lọ bí kankan. Ó ń fi ọgbọ́n ṣe é ni o. Nígbà tí ó tún yá, ó ní kó wà ní Nàìjíríà, ó lè máa rìn káàkiri ní Nàìjíríà ń sìn, àmọ́ kò gbọdọ̀ lọ sí ìlú òyìnbó. Títí tí Buhari fi ṣèjọba tán, Ṣòwòrẹ́ ò ní àǹfààní láti travel out o. Hello, ó fi ọgbọ́n ṣe o. Ọmọ Fúlàní adaranpààyàn ni o, ọmọ Bòròrò. Buhari tí mo sọ ọ́ sí, ó ti kú kóró o, àmọ́ ohun tó ṣe náà la tún sọ yìí o. Ohun tó ṣe nígbà tóun náà wà láyé, tó wà níbi tó wà yìí, Tinubu, òun là ń sọ yìí. Iṣẹ́ ibi, iṣẹ́ ìkà tóun náà ṣe, àmàsọ. Èyí tá a bá rí i pé ó fọgbọ́n ṣe, àmàsọ. Ní Ṣòwòrẹ́, kò fi Ṣòwòrẹ́ sọ́gbà ẹ̀wọ̀n o, kò fi Ṣòwòrẹ́ sọ́gbà ẹ̀wọ̀n o. Àìmọye nǹkan tí Ṣòwòrẹ́ sọ, àìmọye nǹkan tí Ṣòwòrẹ́ ṣe, ó fojú fò ni o, ó fojú fò ni. Ṣòwòrẹ́ wà láyé, ó wà láàyè báyìí o. Òun náà nìkan orí burúkú tóun náà ṣe o. Àwọn tó rán lọ sọ̀rọ̀ ọ̀sán gangan, rán wọn lọ sọ̀rọ̀ ọ̀sán gangan o. Buhari dẹ̀ ní Buhari ò lè déédéé ṣe nǹkan. Kí Buhari tó lè ṣe nǹkan gbìngbìn, ó ti lọ́wọ́ Tinubu nínú kó tó lè ṣe nǹkan burúkú, kìí ṣe ti ẹnu. Nígbà tí Buhari wà ní president, Buhari ò lè dá ṣe anything tí ò bá ti ní ọwọ́. Tó bá yẹ pé nǹkan burúkú ló fẹ́ ṣe, tí ò bá ti lọ́wọ́ Tinubu nínú, kò ní ṣe é. Bẹ́ẹ̀ ni òun sì nípayà, ó sì nípayà díẹ̀.
Ní tiẹ̀, ṣùgbọ́n tó bá ti lọ́wọ́ Tinubu nínú, á ní kó lọ ṣe, á ní kó lọ ṣiṣẹ́ burúkú tó fẹ́ ṣe yẹn, á ní kó lọ ṣe, á ní kó go ahead, kó lọ ṣe. Ó ní so ọ̀rọ̀ tí màá yìí ń sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni fún ìyẹn ọmọ tó lọ́gbọ́n o. Kò síbi téèyàn dé, lálá tó lòkè, ilẹ̀ ló padà ń bọ̀ tó bá yá o. Lálá tó lọ sókè, ilẹ̀ ló bọ̀. Tó bá gàgà réré, tó gàyà, tó dèbì tàyà kọ Àbújá lẹ́ni, ó pẹ́ jù wọ́n rírọ̀ ẹ̀rí ọdún 4, ó kúrò ń bẹ̀. Hello, ó kúrò ń bẹ̀ láyé o, ó kúrò ń bẹ̀ lóku o, ó ti ó ṣàmà kúrò ń bẹ̀ náà ni. Àmọ́ ohun tó bá ṣe ní ti burúkú àti ní ti dáadáa náà máa fi ròyìn ẹ o. Ohun tó bá ṣe ní ti burúkú àti ní ti dáadáa náà máa fi ròyìn ẹ. Èmi máa bẹ̀ gbogbo àwa ẹ̀yin ọmọ Yíbò àti gbogbo ẹ̀yin IPOB kí ẹ fọwọ́ wọ́nú, kẹ́ fi yèdénú, ẹ lọ gbé lọ́ọ̀yà dìde kí ẹ tún case ṣe. Tí ẹṣin bá gbé ní ṣubú, èèyàn máa tún tún gùn ni. Ẹ lọ gbé case míì dìde sí nǹkan tí ó wà lẹ́yìn. Number one nìyẹn. Number two, ẹ mojú àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ Nnamdi Kanu, ojú wọn nìyẹn. Ẹ̀hẹ́, kìí ṣe gbogbo ọmọ Yorùbá ló níkà nínú o. Èmi ò níkà nínú o. Àwa tá à níkà nínú bíi 89 ni wá o out of 100. Àwọn yòókù tó níkà nínú, ẹ dá wọn mọ̀ o. Bó ṣe rí nìyẹn, torí gbogbo tá a bá ṣe lé ní ọ̀rọ̀ ìtàn ló máa ń dà ní ọ̀la. Bẹ́ẹ̀ bá ti ń sọ, ah, not every ọmọ Yorùbá o, not every ọmọ Yorùbá. Bó ṣe rí nìyẹn. Not every ọmọ Yorùbá. Ẹ máa sọ, ẹ máa yàn. Not every ọmọ Yorùbá. Ìran mi, ẹ káàárọ̀ sá o.
Báwo ni o, Adéwà?
Ẹ kú jọ́ mẹ́ta ládì mi.
Ó jàre, ẹ̀lẹ́.
Gbogbo ilé kọ́ṣẹ́ gbúròó lé sà.
Bẹ́ẹ̀ ni o.
Yes, sir.
So kí ó lọ̀rọ̀ tó ń sọ yìí, ó mọ́gbọ́n wá gan-an because nǹkan tí Ògúndé kọ lórin lọ́jọ́ kínní òun ló ṣẹlẹ̀ yìí. Ó ní àwa Yorùbá aṣọra wa di bọ́ọ̀lù fáráyé ń gbá, ń gbá wa sókè, wọ́n á gbá wa sísàlẹ̀. Báwo ló ṣe la ṣe jẹ́? Nǹkan tó sọ lẹ́ẹ̀kan yìí, mo fẹ́ sọ fáwọn Ìgbò pé we are not all bigots. Àwa Yorùbá tá a jẹ́ tá a hate Ìgbò, tá a jẹ́ bigots àbòyẹ, we are even at 90%, but àwọn agbèrò tó ń tẹ kiri tó ń sọ̀sọ́kùsọ torí wọn ò pé.
Ojú wọn ẹ dẹ̀ Jọ ń jẹ́ ẹ mú ẹ mójú wọn sílẹ̀.
Ẹ ṣé o. That's all. Ẹ má àwọn náà mọ̀, àwọn mọ̀, wọ́n mọ̀ àwa náà tó àwa náà máa ń pè lọ́mọ àlè. Bírú ìwọ báyìí, bírú èmi báyìí, tá a hate, tá a bá ti ń bá wọn lú àwọn ọmọ bàtálá, tá a bá ti ń bá wọn sọ̀rọ̀, wọ́n á ní ọmọ àlè ni wá, wọ́n á pè kíní kan ṣe ni. Nígbà tá a bá ń sọ̀rọ̀ tó make sense. Irú àwa tó ti kúrò ní Nàìjíríà for many years, tó yẹ pé ní gbogbo organisation tí mo tó yẹ pé ìgbà tó tá dé tá tí mo dé Spain, tá dá Nigeria Student Union lẹ̀ ní 1975, èmi àti ọmọ Ìbàdàn ni. Ní nẹ́ẹ̀sì náà, ta ni president union yẹn sì náà? Ọmọ Ìgbò ni. Amọ̀yẹ àwọn tá help ń bẹ̀, tá Festus Afamefule, ọmọ Ìgbò ni. Òun ló ti ó ti hold ẹ̀ sí náà. Tí n bá dé Spain ní Real Madrid lẹ́nu, mi ò lè ṣe kí n má lọ kí ó sì help many many Nigerians ní Nigeria embassy. Ok, ní Hamburg ńkọ́? Sèmi kan ti kàwé, Nigeria Student Union tó ń bẹ̀, àwa àti Ìgbò, Yorùbá àti Ìgbò ló máa ń dominate ẹ̀. A lè rí àwọn òròbó kan kíní kan ṣe ni, àwa la máa ń jọ ṣe gbogbo kíní wọ̀nyẹn. Dẹ́ bá dẹ̀ rí, àwa la máa ń promote Yorùbá, la máa ń promote Nàìjíríà jù. So àwa tá a hate, mi ò rí sí tí mo ṣe lè hate Ìgbò. I don't know. Ẹ má wo.
Ọmọ bàbá mi, ọmọ Ondo State ní nà ó.
Ọmọ Ìkẹrẹ Èkìtì lèmi.
Ṣé ẹ ti gbọ́ rí nínú ìwé ìtàn pé àwọn ọmọ Yíbò ṣèkà sí Ondo State rí?
Rárá, àtàwọn ká ṣe kan.
Ẹ ti délé ayé ṣáájú mi, ọmọ Ondo State lèmi, mi ì gbọ́ rí nínú ìwé ìtàn.
Rárá o.
Yíbò. Ìgbà tí mo ti wà ní sísí, ọmọ Yíbò ló wù mí kí n fẹ́.
Jẹ́ kí n sọ kíní.
Mi ò rìn lọ ibi tán wà, mi ì rìn síbi ẹ̀wọ̀n, mi ò rìn sí sàkání wọn gbà náà. So kò sí nǹkan tó ṣe mí, mo láìkó oúnjẹ wọn, èèyàn ni wọ́n.
That's all. No, ní nǹkan tó tẹ̀ wá ń bẹ̀ nígbà táwọn lọ́wọ́ dá school ọ̀fẹ́ lẹ̀ ńjọ́ kínní, kò sọ pé kò sálẹ̀ àwọn Ìgbò pé àwọn Ìgbò gbogbo wa la enjoy ẹ̀ ní West ìgbà yẹn, àti Urhobo ní àti
Wọ́n máa ń create ọ̀tá fún wa, tó ń create ọ̀tá fún wa tẹ́ ẹ̀ Wọ́n máa create ọ̀tá fún wa.
Ẹ ṣé o.
So
Ẹ jẹ́ mọ̀ pé ẹlòmíì ń sọ, ẹlòmíì á máa sọ. Mo sì sọ fún ọ̀gbẹ́ni kan lẹ́ni mo nílé lórí program kan báyìí, mo sọ fún ọ̀gbẹ́ni wa náà, mo sọ no, mo sọ fún ọ̀gbẹ́ni kan lórí program yẹn lánàá, mo ní wá, nǹkan tẹ̀mí ń sọ yìí, èmi ni mò ń sọ, mi ò represent Yorùbá. Mo ní mi ò represent Yorùbá, ẹ má sọ pé nǹkan tí mò ń sọ, èmi ni mò ń sọ, kì í ṣe Yorùbá ló ń sọ̀rọ̀, èmi ni mò ń sọ̀rọ̀. Mo sọ nǹkan tí ò dáa ni ó dáa, àbó dáa ni o.
Mo represent ara mi ni. Mo ní gbogbo ọkàn tí Ìgbò kan bá sọ, kò ń ṣe pé kò represent gbogbo Ìgbò.
Ọmọ Yíbò, bẹ́ẹ̀.
Kò ṣe o tó ẹni lágbájá ó sọ báyìí ni Nnamdi Kanu sọ kíníkan kíníkan. Nnamdi Kanu ló sọ̀rọ̀ náà, kì í ṣe gbogbo Ìgbò náà. Kì í ṣe ìgbà tí mo sick yẹ pé ọ̀rẹ́ mi tó jẹ́ pé tí mò ń sọ lẹ́ẹ̀kẹ́ yẹ pé doctor ni, mo wá mo lọ sí Nàìjíríà, mo wá ní malaria fever. Àgbà tí mo dé, olówó kó oògùn fún mi ní Madrid tí mo lò ó, ara mi fi yá, everything gbogbo like that. Àwọn Ìgbò làjọ ń ṣe, tajọ ń jẹ, tajọ ń mu. Ọmọ Ìgbò kan wà ní buwájú post office ní lọ́dọ̀ ọjà ńbẹ̀ yẹn níbi lólúkẹrẹ ní nílùú wa. Gbà tí ṣọ́ọ̀bù ẹ̀ jó, àwọn ará Kẹrẹ ló tún bá bíìdì ṣọ́ọ̀bù yẹn because it's so nice. Òun ló ta gbogbo, kò sí nǹkan tó ń ta ń bẹ̀. Ṣọ́ọ̀bù yẹn jó, wọ́n tún dáwó fún, ó tún gbé ṣọ́ọ̀bù yẹn lẹ̀. Tó bá jẹ́ ní ibi iṣẹ́ Ìkẹrẹ́, á tún dáwó fún kó tún develop ṣọ́ọ̀bù ẹni tó gbé ẹni ibi tó ń kàkó kọ́ sí yàn. Nǹkan tí Nnamdi Kanu ń jà fún àmì àwọn àti Sunday Igboho la lè sọ pé the same thing. Ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ báyìí, jẹ́jẹ́ kí n jẹ́ kóyìn jẹ́ sọ kí ni ọ̀fọ̀ ẹ̀ tó máa ṣẹlẹ̀ báyìí, àwọn tí wọ́n dùn pé wọ́n sentence ẹ̀ to life báyìí ni pé bí láyé ìgbà Mandela, ẹni tó bá rí sìn gbà Mandela, kí àwọn kan tó wà tẹ́ pé wọn ò like Mandela gbà yẹn, tí wọ́n dùn wọ́n sentence to life, at last ìgbà tó jáde ńkọ́? Ìgbà tó bá máa lọ sí appeal, ìgbà tó bá máa set ẹ̀ free, àbóyẹ ojú àti wọn á yà wọn lẹ́nu pé ee báyìí jáde náà tẹ́ ń pè ní terrorist kíní kan kíní wà ń bẹ̀ o, Asari Dokubo wà ń bẹ̀ tó kó bọ́n síbẹ̀ yẹn o.
Mo kó bọ́n dání.
Gumi wà ń bẹ̀ o.
Tó ń ṣó ẹ̀ tó dẹ̀ ní ọmọ ogun.
Yes, tó lè mọ ogun. Àwọn ẹ̀kẹ́ Sunday Igboho ṣe tó yẹn o, ńgbà tó lọ ka mọ́lé o, àbóyẹ. Ok, àwọn kíníkíní wà ń bẹ̀, Gumi wà ń bẹ̀ o, tó ń bá wọn ṣe tẹ ó yẹ kójú tẹ̀ tí wọ́n gan pé ẹ̀ ń kó àwọn terrorist, wọ́n kó mọ dání, ẹ bá wọn ṣe ẹ ní peace meeting, ẹ bá wọn ṣe gbogbo kíní wọ̀nyẹn, ẹ wá ń kó àwa Yorùbá sí, ẹ wá ń sọ wá di pé bẹ́ẹ̀ gbàtọ́ pé ẹ gbogbo wa la ẹ hate Igbo.
Ọmọ Yorùbá tó rí ẹ bá pé jẹ́ k'anybody kọjú ẹ̀, kó máa jẹ́ kó máa bú àwọn aláìṣẹ̀ tí wọn náà jẹ́ àwọn àánú ẹ̀ ń ṣe.
That's all. Tó wá jẹ́ mi ládájọ́ yẹn gan, màá ní ẹgbẹ́ kíní, ẹgbẹ́ adájọ́, ẹgbẹ́ Fúlàní tó jẹ́ adájọ́ òní kẹjẹ kó dájọ́, èmi ò dá àbóyè, èmi ò ní.
Yorùbá tó ní kó dájọ́ náà, tóun náà rò pé nǹkan rẹ̀ náà ní kò ṣe.
Ẹ káàárọ̀.
Tóun náà rò pé nǹkan rẹ̀ ọmọ tọ̀ṣọ́ tó wọn rò pé nǹkan rẹ̀ náà ní kò ṣe, iṣẹ́ burúkú ló ṣe, iṣẹ́ ìpè ló ń ṣe.
Iṣẹ́ burúkú náà ṣe náà ah ah.
Ẹ káàárọ̀.
Tẹ́ bá dẹ̀ wò ẹ káàárọ̀ dáadé sọ̀rọ̀ wa dá máa
Iṣẹ́ ẹni o, àmọ́ ìbùkún ní fọ́mọ ẹni sùúrù sàì máa sọ̀rọ̀ ń sìn. Ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Àìmọye lọ́ọ̀yà tó máa ní à òun fẹ́ travel, òun fẹ́ lọ lọ́lúdé oṣù 3, tí ó mọ sún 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 tẹlomi yóò fi bọ́ síbẹ̀.
Ẹ ṣé o. That's it.
Kí ló dé tí ọmọ Haúsá ò dájọ́? Kí ló dé tí ò léwu lọ́wọ́ ọ̀gá sójà, ọ̀gá adájọ́ tó jẹ́ ọmọ Yíbò, adájọ́ kó dájọ́ ọmọ Yíbò ẹgbẹ́ ẹ̀?
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó béèrè.
Wọ́n jẹ́ Yorùbá náà máa tì sí gbogbo kíní.
Kí ló dé tí ọmọ Yíbò ẹgbẹ́, ọmọ Yíbò tó jẹ́ lọ́ọ̀yà wà, kán lọ wú jáde, wọ́n ní kó wá jókòó, kó náà dáa fúnra ara ẹ̀?
Ẹ máa wo bí táwọn Yorùbá kan gọ̀ sí o. Nígbà tá ń dájọ́ Awólọ́wọ̀, Awólọ́wọ̀, Yorùbá ló dájọ́ Awólọ́wọ̀ o, ìyẹn ò yẹ Ẹ ṣé o, Yorùbá ló dájọ́ Awólọ́wọ̀.
Ẹ bó ṣe máa ṣe nìyẹn.
Ókè, nígbà tá pa Abíọ́lá tán, Yorùbá náà fi ṣe tẹni ẹ tó fi ṣe tó fi rọ́pò ẹ o. Orí Yorùbá ò pé kó sọ pé ọ̀wá ẹ̀gbọ́n ẹ̀pọ̀ ọmọ ìlú mi kémi wá lọ ṣe
Ọjọ́ la fẹ́ gún, ọjọ́ la fẹ́ gún.
Màá ní mi ò lọ. Mo rántí ọjọ́ kan tí lórí program tẹnìkan fẹ́ máa bú mi, tó ní rárá, ẹ máa bú bàbá yẹn o, torí aráàlú mi ni, mi ò ní gbà kẹ́ máa bú ọmọ Èkìtì lórí kíní ìkẹ́mi yẹn. Ó sọ́njọ́ yẹn, bó ṣe é ṣe nìyẹn. Kò ṣe pé kó ẹgbẹ́ pé o rójú mi rí, mi ò mọ̀ ẹ́ bọ̀ tó tún mọ̀ pé Èkìtì ni ló sọ̀rọ̀ yìí, o lè wá máa blame ẹ̀mí báyìí. Nǹkan tó bá sọ oníkàkù olólùú opinion tiẹ̀ bọ̀ tó o lè wá tì mí kí n lọ kó wá ní kí n lọ yẹgi mọ́ ẹ pé kẹ́kẹ́ kan máa tó pọ̀ gbẹ́ni diplomatically mi náà fọgbọ́n yẹn náà, ìwọ náà nù jẹ́ kẹ́lòmíì lọ síbẹ̀. Ṣé bí àwọn Fúlàní ló ń lò wá báyìí? Wọ́n ń lò wá against Igbo. Àwa dẹ̀ ń lọ síbẹ̀ wà ní kèmí lọ yẹgi mọ́ náà máa ní mo lọ, mo fẹ́ lọ sọ́ọ́ ìdè lóòótọ́, àbí mo sick, mo lè sọ pé mo sick, kẹlòmíì lọ kàwé ẹ̀ síta.
Bẹ́ẹ̀ ni o, ò lè gba doctor report.
Ẹ ṣé o.
Gba doctor report gbàwó ní wàá gba doctor report para ẹ̀ ò yá, ò lò ó fẹ́ lọ sílùú òyìnbó.
Kẹ́sọ̀.
Ó kò síbẹ̀ fọ́dún ọdún kan.
Bàbá Ìjẹ̀ṣà.
Ògúndé kọrin ẹ̀ ń jọ kínní, ó lé àwa náà la máa polè tó wájà. Àwọn Ìgbò ń sọ pé àwọn ìbìtìrà ni wá. Ògúndé sọ pé àwa la máa polè kó wájà, àwa la kó lóko kó wá mu aṣọra wa àdúgbò ìparí bá àwa jẹ́ kẹ́nìkan kí Fúlàní
Bàbá Ìjẹ̀ṣà.
Ọmọ ọmọ Yorùbá, ọmọ Odùduwà, èmi
máa lò.
Bàbá Ìjẹ̀ṣà, ẹ jọ̀ọ́, ẹ má ti lọ, ẹ má ti lọ, ṣẹgbọ́.
Ìgbò tèmi Ìran mi ò délẹ̀
Ṣẹgbọ́, Bàbá Ìjẹ̀ṣà.
Ókè, máa sọ̀rọ̀.
Ẹni sùúrù, mò ń sọ̀rọ̀ lọ́wọ́.
No, èmi náà nínú ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà sọ, ẹ máa gbọ́.
Ẹni sùúrù sà.
Ẹ jọ̀ọ́.
Ìran mi ò tẹ̀lé Yíbò rí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kọ́ try kán wá àwọn Yorùbá, àwa Yorùbá tá a dá, kọ́ lọ plead fún kọ́ lọ plead, kán support bọ̀bọ́ yìí.
Àmọ́ èèyàn ni wọ́n. Wọn ò ní like wọn.
Ọ̀rọ̀ yìí kò ń ṣègbà tí bàbá yìí wà ń bẹ̀ ló ti jẹ́ kán lọ máa dájọ́ fún màá yìí kọ́ sí. Ìgbà tí mo ti gbọ́, ẹ máa gbọ́, ìgbà tí mo ti gbọ́ ọ̀rọ̀ yìí báyìí lásán, lọ́ọ̀yà tó dájọ́ yẹn alẹ́ àná, gbogbo tí ọ̀lẹ́ àná a wà lórí platform tó ti yé wọ́n ní platform tiwọn, platform Nàìjíríà.
Àwọn Yíbò máa wá. O ò rántí àwọn ẹbí ẹ.
Queen,
Ọmọtọ̀ṣọ́, ò rántí àwọn family ẹ. Iṣẹ́ wo ló ń ṣe tó ò rántí family, tó ò rántí ará, tó ò rántí ọ̀rẹ́, tó ò rántí gbogbo ọmọ tó bí?
Queen, ṣe Queen, ṣe sùúrù. Queen, jẹ́ kó rántí nǹkan tá a wá sọ, bàbá Ìjẹ̀ṣà.
Tó bá tẹ̀ Ìjẹ̀ṣà nílùú òyìnbó.
Ṣé ń gbọ́rọ̀ mi?
O mọ àwọn ọmọ Yíbò kó wọ́n ń gbọ́ gbogbo family ẹ kàn ó mọ.
Ṣé ń gbọ́rọ̀ mi, bàbá Ìjẹ̀ṣà?
O bẹ̀rù orí ẹ.
Queen, kó tẹ̀ ṣe kò tẹ̀ ẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kán lọ wá nígbà tí sọ̀rọ̀ ń sìn kọ àwọn party tó yẹ pé ní Yorùbá tó yẹ pé aláìkí Yíbò, we are more than 75.
Èmi láìpẹ́ ọmọ Yíbò o.
Àwọn tó kù Ìwọ̀n àwọn tó kù 24, let's say 25 ni wọ́n.
Wọn ṣe èmi rí
Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sì pé kò jẹ́ kí ó jẹ́ pé lọ́ọ̀yà Ọmọtọ̀ṣọ́ ìlú lọ́lọ́ tó máa lọ dájọ́ kan tiẹ̀ kó lọ dájọ́ fún un. Ẹ set ọmọ ìlú wọn sí kó dáa.
Àbí?
Kẹ gbé kíni kó lórí wa nígbà wọ́n ń sọ̀rọ̀ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dà wọ́n lẹ̀, ló dà wọ́n. Ẹ gbé kíni kó lórí tiwa, kẹjẹ́ kó lọ sórí títì ẹ̀.
Awólọ́wọ̀ sì wà lẹ̀, wọn ò tí ì ràn ó sì wà lọ́kàn, ó sì wà nù wọn dọ̀la.
Ó ti wà lọ́kàn wọn. Tí ẹ ń gbọ́rọ̀ mi sìn ní gbogbo alẹ́ àná yẹn, gbogbo platform Ọmọtọ̀ṣọ́, president Ọmọtọ̀ṣọ́ tó ti wọn, àwọn ọmọ Ìgbò yẹn ń takò ẹ̀gbọ́n wọn bá pò, wọ́n bá pò. Èmi dẹ̀ wá sọ̀rọ̀ sí wọn pé mi ì tí ì sọ̀rọ̀ síbẹ̀ bọ́, mo sọ sórí another platform pé ẹ rántí o, nǹkan tó wà ńlẹ̀ yìí, hey, nǹkan tó wà ńlẹ̀ yìí ò dáa o. Ìgbà tó máa sọ fún mi, mo dẹ̀ sọ fún wọn pé ṣé mo pé ẹ ti tún jẹ́ kí kíni kó tún lọ kó sí wọn nínú pé Yorùbá ìṣá ló ṣà ń ṣe àwọn, ló ń ṣe àwọn. Kí ló dé tẹ́tí detain ẹ̀ láti jọ ìfúnnidọdún 4 kẹ́ẹ̀tì tí sọ́dọ̀ àwọn ọmọ Fúlàní kan dájọ́ fún un? Tó ti yín sìn, kẹ́ gbé cross yẹn kó lórí àwa tí tá bá wá pín sìn, tá bá ẹ̀tẹ̀ máa gbọ́, tá bá sọ pé Nàìjíríà ò ní pín, tó bá lọ pín ńkọ́? Ẹ wá tuntun gbé, ẹ tuntun wá gbé nǹkan míì sínú àwọn ọmọ people yìí.
Sọ́sọ̀ kí ló dé?
Tó ti yé yín, tẹ bá mọ̀, ẹ wo èmi ṣe get mi sórí platform president Ọmọtọ̀ṣọ́. Tó ti yé yín, dèrè kan tí màmá ti sọ ń sin ni pé kán lọ wá lọ́ọ̀yà, kán gbogbo àwọn ọmọ Ìgbò kan lọ kó lọ́ọ̀yà jọ, kán lọ máa pa, because mo mọ̀ pé ṣì máa fẹ́ according kò tọmọ tí president Ọmọtọ̀ṣọ́ náà sọ. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ní wọ́n sì gbé case, wọ́n ní wọ́n sì gbé penalty mẹ́ta lé lọ́wọ́ ni, kò tí mọ̀ tóun máa fèsì inú ẹ̀ bóyá life ni, but ìgbà tó dẹ̀ máa fi yá tó sọ pé wọ́n sì gbélé, but wọ́n sì lè plead lé lórí kán mú kí ni kò. But máa yìí náà, ṣó ti yé yín, ó wà so rough, ó ti wà rough jù. Ṣe gbọ́dọ̀ mi, bàbá jẹ ẹ ṣe gbọ́dọ̀, ó ti wà rough jù. Ó ò lè máa bá àwọn tó yẹ pé ẹlẹ́jọ́, àwọn lọ́ọ̀yà, kó mú gbogbo àwọn lọ́ọ̀yà kó sack ẹ̀ kó, because wọ́n bá ti ń gbé nǹkan mi jáde, àwọn lọ́ọ̀yà ló máa defend ẹ pé náà ẹ lè gbólé lé lórí bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan ṣàtìṣe lè rí láìgbà kan, láìgbà kan, láìgbà kan ní yẹ̀wò ní bàbá bàbá, ẹ lọ sí file kẹ̀kẹ́ ká lọ kà kan tó ṣe fáwọn yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ni yẹ kó pé ọ̀gbẹ́ni kan sọ lórí Arise láàárọ̀, ó ní kò sá lọ́ọ̀yà ẹ̀, ọ̀gbẹ́ni tó jáde lórí Arise, ó ní kò sack wọn o. Ó ní nǹkan tí gbogbo èèyàn rò ní, ó ní kò sack wọn àbóyẹ. Ó ló sọ pé òun wá jáde fúnra òun kó òun nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ gan, àwọn fúnra wọn lọ́ọ̀yà náà ló kọ́ náà lọ́kọ́ fún náà bọ̀tẹ́. Ó lóun wá lóun máa defend ara wọn pé wíṣì ó dẹ̀ ní right àti defend ara ẹ̀, kì í ṣe pé ó sack wọn. Lọ́ọ̀yà ti jáde lára ó tó wá dìbọn.
Ok, ó dẹ̀ ṣe ń sìn, but nǹkan tó ṣe bẹ́ẹ̀ pé ó rough according to ti president Ọmọtọ̀ṣọ́ yẹn sọ. Ṣe mọ̀ nínú gbogbo kóòtù, ó kàn bẹ̀ sí ń ṣe yamayama jábàjábà.
Ẹ á ti ló ṣe kẹ́ ẹ pé ẹ̀dá tó bá jẹ́ revolutionist, àbòye yín, tó bá jẹ́ revolutionist, bó ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe wà nígbà tí mo wà níbi iṣẹ́, àbòye, tí mo confront store manager mi, gbogbo èèyàn sọ pé, "Ah, store manager ló ń bá sọ̀rọ̀." Bí yẹ mo wà lórí point mi náà, mo ní orí point mi dẹ̀ wà, máa ti kọ petition, máa send ẹ̀ sí head office pé kí ni kan ṣe ni. Wọ́n á tún send èèyàn wá láti head office, wọ́n á tún wá settle ẹ̀. Wọ́n mọ̀ pé nǹkan tí mo sọ pé mo ní point lé lórí. Èèyàn kan ò lè jẹ́ bí dà pé funfun ni ìṣe racist. Mo dẹ̀ mọ̀ pé racist ni àbúrò mo kí ni ẹ̀ tí mo fi attack ẹ̀ gan nìyẹn pé ìṣe racist, kan báyìí ló sọ, kan báyìí ló sọ, kan báyìí ló sọ. Wọ́n dẹ̀ mọ̀ pé lóòótọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣe mọ̀ pé ṣe mọ̀ pé ẹdúgbọ́n Bàbá Ìjẹ̀ṣà, ṣe mọ̀ pé Europe lẹ́wà, wọ́n ní human right nílùú táwa ń bí báyìí.
But ìlú táwa yẹn ọ̀ ní human right o.
Ẹ bọ̀ tẹ mo tí ẹ mo mọ̀ yẹn náà lóòótọ́, but tẹ bá wo life Mandela ń gbà yẹn, tẹ bá ọmọ kékeré ní lóòótọ́, tẹ bá wo life Mandela, bí gbogbo àwọn kíní gbà yẹn bọ́ ṣe against ẹ tí wọ́n pẹ́ àwọn Mandela, àwọn méjì not sentence to life ń gbà yẹn nígbà Mandela, wọ́n lọ bá wọ́n lọ bá the other one, ẹ dúró, wọ́n lọ bá the other one ní wẹ́ pé tó bá ti release ẹ̀, tó máa step down, kò ní sọ̀rọ̀ mọ́.
Ẹ ṣe mọ̀ pé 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 ọ̀rọ̀ Mandela yẹn
Ó lóun ní ó lóun ní sọ̀rọ̀ mọ́. Mandela ló máa kú síbẹ̀. Gbogbo èèyàn ló rò pé ẹ̀kọ́ máa kú síbẹ̀ lóòótọ́. Wọ́n ló wà arrogant, kò sí kan. Even gan Margaret Thatcher tó jẹ́ prime minister ìlú, terrorist ló pe kinní náà, ló pe Mandela.
Ṣe mọ̀ pé ṣe mọ̀ ṣe mọ̀ pé ṣe mọ̀
Mo sẹ́ni tó pe ní arrogant, wọ́n pè ní kinní kan, monkey fighting. Gbogbo orí tó sọ fún pọ̀ tó insist lérí bí madam sábà ṣe rí náà nìyẹn.
ẹ ṣe mọ̀
Ẹ̀dá tó bí logic ẹ̀ bá ti dá lójú, nǹkan tó ń fight for self determination ló fight for. Àwọn Fúlàní ló dẹ̀ wá lọ́ kidnap ẹ̀. Tó bá jẹ́ pé nationality tó ní, British nationality tó ní ẹ̀, tó jẹ́ pé America ni, America bá stand up for him, wọn bá má jẹ́ kán bó ṣe lọ.
Nǹkan tí mo sọ fún wọn, nǹkan tí mo sọ fún wọn lánàá, tí mo sọ fún wọn lánàá nìyẹn. Ṣe mọ̀ pé nǹkan tábẹ̀ ni pé àwọn Bìtìkó ọ̀ wà lẹ́yìn ẹ̀, because wọ́n ti mọ̀ pé ìlú táwọn colonize, ìwọ fẹ́ tu fáwọn ìyẹn kí ni Ìyẹn gan wà náà tó yẹ pé àwọn gan ló ń set ẹ̀ síbẹ̀.
Àwọn jẹ́ bọ̀.
Ṣó ti yé yín sìn?
That's it.
Ṣó ti yé yín?
Kí ni ẹjọ ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
But nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé kó jẹ́ ẹjọ́ káwọn Yorùbá
Ẹjọ ẹni mo fẹ́ fẹ́ ẹjọ mo ní point kan tí mo fẹ́ sọ. Ẹjọ, mo ní point kan tí mo fẹ́ sọ.
Ẹ sọ.
Wọ́n ní wọ́n Nàìjíríà ni wá. Kí ni àwọn Igbo benefit ní Nàìjíríà?
Rárá o.
A ní wọ́n Nàìjíríà, Yorùbá jẹ, Haúsá jẹ, ibo lẹ fi Yíbò sí?
Okay, exactly.
Jonathan, ṣé Jonathan, ṣé Yíbò ni Jonathan ni?
Rárá o. Ìgboro
A bí ọmọ mẹ́ta, ẹ̀ ń daṣọ ró ẹ̀kan méjì, ibo lẹ fi kẹta sí? Ẹ mọ̀ pé kẹta yẹn máa da ilé rú ni.
Dẹ̀dẹ̀ ní kéèyàn má
Ẹ ara nǹkan tá à ń sọ Bọ́dà mi, mo like ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Are you getting me? Ṣé rí gbogbo Excuse me. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí?
Ẹdúró bọ́dà, ẹdúró, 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 ẹgbẹ́ sọ lẹ́nu kẹ dúró, ẹdúró náà, ẹdúró náà. Mo like nǹkan tẹ́ ẹ sọ.
Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí?
Ẹdúró náà, ẹdúró náà, ẹ hold on. Ẹ mo like nǹkan tẹ́ sọ nítorí mo sọ pé kó jẹ́ ká lọ wá àwa Yorùbá tó yẹ pé a lè sọ pé torí pé ọmọ Yorùbá ló dà pé ó dájọ́ yìí, kó wá fi gbogbo ìdọ̀tí máa rẹ́ ọmọ Yorùbá lára. The best ni káwa Yorùbá náà jáde, Sowore jáde fún pé kó ṣe kí, but nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé
Ṣẹ́rí, excuse me, ṣẹ́rí àwa Yorùbá, àtẹnujẹ ló fẹ́ pa wá. Yorùbá, ibi tó bá kórè wá sí là ń lọ.
Ṣeun.
Ta ló dájọ́ Awólọ́wọ̀? Kì í ṣe Yorùbá náà ló dájọ́ Awólọ́wọ̀ ni?
Yorùbá náà ni.
Ta ló dájọ́ Akíntọ́lá? Kì í ṣe Yorùbá náà ló dájọ́ Akíntọ́lá ni?
Ìgbà tán pa Abíọ́lá, kaná fi ṣe Yorùbá kọ́ ni.
Ṣẹ́rí Abíọ́lá, Yorùbá kọ́ náà ló pa Abíọ́lá ni?
Ẹ ṣe para ẹ mọ̀ pé yẹn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bọ́dà mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bọ́dà mi, ẹ máa gbọ́ bọ́dà mi, ẹ máa gbọ́ bọ́dà mi.
Ṣẹ́rí ṣẹ́rí nǹkan tó ń ṣe yìí Is generation excuse me, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ara ẹ máa gbọ́.
Ṣẹ́rí kíní yìí is generation to generation ni. Are you getting me? Egbò ni tí ò ní tí ó jẹ́ pé ọdọọdún tó bá ti rántí báyìí, wọ́n máa máa rántí ẹ̀ ni. And ẹ jẹ́ kí n sọ kíní kan o, ogun bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn o.
Ẹbí tí nǹkan tá ìjọ ń sọ, bí nǹkan tá ìjọ ń sọ náà lélẹ́yìí. Bí nǹkan tá ìjọ ń sọ.
Are you getting me? Ṣé rí àwọn Excuse me, ṣé rí àwọn tí kíní máa kó bá jù?
I'm right.
Àwọn ọmọ Yorùbá tó ń wa mọ́tò lọ sílẹ̀ Yíbò, àwọn ni kíní máa kó bá jù.
Èmi kan náà ìjọ ń sọ ń sìn, mo ní kẹjẹ ká wá solution sọ̀rọ̀ ìlà ń sọ ń sìn pé solution.
Excuse me, ṣé rí the solution ni wípé excuse me,
Bọ́dà ẹjọ́ kẹ̀mí jẹ́
Kí wọ́n gúnlẹ̀ wọ́n sọ̀rọ̀ ká gbọ́ra wa yé ná.
òru lèmi wà ní tí mo wà yìí.
Ẹ má kó sẹ́ni kó síyàn lẹ́nu.
Jẹ́ kọ́kọ́ bọ́lẹ̀ náà. Jẹ́ bọ́lẹ̀ náà.
Ẹni tó bá ti ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní
Solution tó lè wáyé nínú kíni ni pé ìyá ẹ kí n sọ, out of 100, 75 làwọn àfẹ́ lè mọ Yíbò, 25 ọ̀wà àfẹ́ lè mọ Yíbò. Nǹkan tábẹ̀ ni pé ẹ̀wá lè fi gbogbo ìgbẹ́ yẹn sìn kẹfẹ́ rẹ́ gbogbo 75 tó kù yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ń sìn ni pé kán wá káwọn Yorùbá náà wá láti jẹ́ pé gbogbo àwọn Yorùbá leaders Yorùbá, because èmi ti mọ nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Mo wà lórí platform Ọmọtọ́ṣọ̀, President Ọmọtọ́ṣọ̀, ó sọ̀rọ̀ kan. Ó ní gbogbo ibi tó jẹ́ pé òun dá pé bàbá yìí dá rédíò, ó dá rédíò station lẹ̀. Ó wá ní gbogbo àwọn tó ti pa nílùú wọn, àwọn ọmọ ìlú wọn sọ fún pé kò ṣàpá Yorùbá, kò ṣàpá Fúlàní, jẹ́ bọ́ máa ló ń pa òun àyè wá sọ fún sí ni pé according to pé Nigeria constitution, ní pé Nigeria constitution làwọn fi ń judge ẹ̀. Are you with me now? But wọ́n tábẹ̀ ni pé àwọn kan tó wá sọ pé tó bá yẹ pé àwọn aráàlú wọn bíbí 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 top lu wọn tán dìde sọ̀rọ̀ pé a ti kó nínú problem, pé but àwọn yẹn gangan ní obstacle problem ẹ̀ tó ní. Ṣe ti get point mi sí?
Yeah.
Wọ́n ní òun gangan l'obstacle problem, but máa yín dẹ̀rẹ̀ á ti mọ̀ pé bó láti ilẹ̀ ó rough gan, ó rough.
Bàbá, ẹ má sọ pé ó rough.
Ẹ má sọ pé ó rough.
Are you getting me?
Ẹ sọ̀rọ̀ tí yín kẹ́ dúró sà, Mr. Kenny, kẹjẹ́ tí ẹlòmíì tún sọ̀rọ̀. Tẹ́ bá ti
Ẹ má sọ pé ó rough. Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run ní jẹ́ kí Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ọlọ́run ní jẹ́ kí wọ́n jẹ wá máyé.
Mo fẹ́ correct narrative Mr. Kenny ní. Ẹ má bínú, Mr. Adeola, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò mọ̀ bóyá Mr. Kenny, nígbà tí ní 2014, nígbà tí Nnamdi Kanu bẹ̀rẹ̀ struggle ẹ̀, mi rò pé ẹ lọ ṣe research on the man himself. Ọmọ Yorùbá ni mí o, but òótọ́ ọ̀rọ̀ ní ká rí òótọ́ báyìí ká má sùn. Mo ní conscience regardless of my tribe pé mo jẹ́ ọmọ Yorùbá. When you go and check Nnamdi Kanu's story from 2014 àtàwọn videos tó ti ń render, you will know the kind of shit we are and pain. Rather than picking the word and saying, "Oh, rough." That man was a gentleman to the core. Go and check series of videos Activism.
Bí London bí ló ń gbé tẹ́lẹ̀.
Ẹ má bínú, ẹjọ́ tó Ọlọ́run, ẹ jẹ́
Rough tí mo sọ pé ẹjọ́ mo lè control bẹ̀yẹn ẹjọ́ rough tí mo sọ pé rough ni pé ẹ máa gbọ́, ó ń di respect wọn lé ẹjọ́, ó ń di respect wọn lé ẹjọ́, mo sọ pé rough.
Ẹ ní sùúrù náà, Mr. Kenny, ẹ ní sùúrù. See, let me tell you, you can't beat a child and expect him and dictate to him how that child will cry.
Not to cry.
When you are doing ìgbà tẹ́ ń ṣòfin.
Ṣé ẹ mọ̀ pé lọ́ọ̀yà ní Nnamdi Kanu? Ṣé ẹ mọ̀ pé lọ́ọ̀yà ni tó dẹ̀ mọ̀fin?
Tẹ̀dẹ̀ interpret law.
Bó ṣe ẹni bó embarrass wọn, ó ń béèrè ọ̀rọ̀ wọn pé níbo ló wà kan síbẹ̀ fóun kóun rí.
It is correct now.
Ó rúwèé dání lọ sílé ẹjọ́, amòfin ni.
Queen, kí n tẹ̀ jẹ́ kí Mr.
Ó rú ìwé dání àrùn tó máa ga ni tó máa rù dání pé kán sọ bẹ̀ fóun kóun ṣi n tó ń ṣe dá lójú.
Kenny ẹ jẹ́ ń jẹ́ kẹ́ Mr. Kenny, even all the lawyers are aware. Mr. Kenny Salami, the lawyers of Nigeria, àwọn gbogbo wait now.
Mo ń gbọ́rọ̀. Mo ní mo ń gbọ́rọ̀ yín sẹ́.
Gbogbo àwọn Fẹ́mi Fálànà, they all know. We all know, including the Attorney General. Ọmọtọ̀ṣọ́ fúnra ẹ̀ gan mọ̀. When he was reading some things out and he was talking about Capri, they know, but they are censoring some words. Ìgbà tó fẹ́ sọ àwọn nǹkan yẹn gan, tọmọtọ̀ṣọ́ fẹ́ sọ àwọn kankan, ó kọ́kọ́ ń kọ lẹ́nu now. We saw all the videos. See, when you do selective justice, it is still going to come back and haunt people. And àwọn adájọ́ yẹn mọ̀ pé precedence là ń ṣe kí ni là ń set. Something like this will still come back to happen again. See, let me tell you, my dear brother, go and read section 36, subsection 12 of the 1999 Constitution and come back and argue the facts. You understand? When you want to say ẹ fẹ́ dájọ́ criminal charges for somebody to commit crime, you cannot set the precedence on an unwritten law. It is stated there. You have to use the written law to set the judgment according to the Nigerian law. But ẹ wá fẹ́ give ìdájọ́, ẹ wá sọ pé unwritten law. It over appalling káwa fẹ́ kò sẹ́ni tó máa gbọ́ yẹn náà nínú court of law tí ò ní jà. You understand? It is not pronounced. Again, nǹkan tí mo sọ. So there's nobody that will hear that, even you tó inú ò ní bí. Even he was even correcting the judge. The judge had to say, "Ẹ bá mi gbé jáde." Ẹni tó kàn lámọ̀ o, àmọ́ ẹni tó máa kàn lọ́la. Even Omotosho himself may later enter deep shit. Let me tell you, Mr. Kenny Salami, there's a woman, she's a prime minister in Bangladesh for 15 years. Her name is Sheikh Hasina. The woman flee to what? She flew to India. You know why? Genocide in her country. She was charged by the International Criminal Court for genocide. She had to flee and go to India, and they are still looking for her. But ní ìlú ẹ̀, wọ́n ti dẹ́jọ́ kú fún un. Do you know what happened in Lekki Toll Gate? Up till we speak. Bá a ṣe ń sọ̀rọ̀ títí dìsìn.
Mo mọ náà, mo mọ náà, Mo mọ gbogbo yẹn, mo wà ní mo wà ní ọmọ Lagos. Mo mọ.
Títí dìsìn, Lekki Toll Gate, títí dìsìn. Àti mọ àwọn tó order killing yẹn.
Case yẹn ò tí jáde. Case yẹn ò tí jáde.
And if we do investigation, Omission or commission, allegedly, Sanwó-Olú lè mọ̀ nípa ẹ̀.
Yeah, ó mọ̀.
Buhari ti kún tiẹ̀.
Ó mọ̀ pa ẹ̀.
Tinubu, all those people, do you think they are not subject to international criminal courts? That is genocide and is punishable by death, international law. If you don't
Nǹkan tẹ́mi complete fún ni pé ẹ jẹ́ káwa Yorùbá tó yẹ pé àwa friendly mọ́
F1 444 F1.
Tó ti yé sìn.
Bàbá mi, Bàbá mi, there's, see, we have done the wrong thing now. Our Yorùbá kan our friendly o, but how will the Southeasterners people know that you are friendly? Because now they are looking at
Àtàwọn lèmi ti ṣe program fún ní bíbá yìí ó ní.
Like everybody.
Mọ́tò tí mo ṣe ń bí lánàá ní ó ní.
Now everybody want to tag everybody as enemy of the state.
We love you. Mo ti ṣe é látàná níbí.
Now It is now It is now
àwa like ẹ̀ ní tiwa. Kò fi kankan ṣe wá. Ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Kò ń ṣe olè, kò ń ṣe amrọ̀bà, kò dẹ̀ ń ṣe agbanipa.
Now it's a subject matter tó jẹ́ pé president àti set yìí, wọ́n ń bá yín kà á. See, you can't say you are giving amnesty to terrorists that are
Ìyẹn ló bí Ìyẹn ló ń bí mi nínú lánàá tó yẹ pé mi bá president Ọmọtọ̀ṣọ́ yẹn sọ̀rọ̀. Àwọn yẹn wọ́n takò wọn because kí ni yóò dá, má jẹ́ kán gbé sọ lẹ́nu lé wa lórí náà.
See, you can't You can't give amnesty to bandits and terrorists that are taking responsibility of something.
Ẹ ṣe pé ọmọ ìlú wọn kó dáa fún àbí kẹ́ ló pa àwọn dábàá ìtọ́gbọ́n lọ síbẹ̀ kó dáa fún.
Ṣèbí excuse me, ṣèbí ṣèbí Mọ́júmọ́ òní wọ́n tún lọ kidnap àwọn ọmọ ọlọ́mọ ní Niger State again.
52 náà gbé ní 52 52.
Kò ń ṣe 52 o, 100 students.
Now ṣebí wọ́n ti ṣe wọ́n ti jẹ́jọ́ fún.
100 students wọ́n tún lọ kidnap ní Niger Niger State lónìí again.
Let's see, maybe it is going to stop, but let's
Imagine.
Imagine.
maybe nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tún ní escalate. I'm seeing a civil war, if you don't know. I'm seeing a replay of a civil war. Take it or leave it if you don't know. And we'll be in the receiving end. Yorùbás will be in the receiving end. Tó bá dé fọkàntẹ́lẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, àwọn lọ́balọ́ba gan wọ́n ń jà. Àwọn Muslim wà láàrin wa tó yẹ pé àwọn fúnra wọn, àwọn gan commit blasphemy.
Ṣé ẹ má Kí àná sọ̀rọ̀?
Ok, wọ́n á sọ̀rọ̀ sí i. Àwọn gan commit blasphemy lórí gbogbo ẹ̀. Ẹ jẹ́ dánu dúró.
Tó sọ bẹ́ẹ̀ gangan ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí Kano, e get as e be. And sometimes mo compare nǹkan tí Kano ń jà fún pẹ̀lú tí Adéyẹmọ Ìgbòho ṣà, nǹkan táwọn náà ń jà fún.
Self-determination.
It's a bẹ́ẹ̀ ni, nǹkan kan náà ni. Ó wá depend torí tí oníkálukú bá ṣe fẹ́ interpret ẹ̀. Ó kọ̀ yẹ pé tóníkálukú ṣe gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìgbà tí Kano bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń bú gbogbo èèyàn, ó bú Yorùbá, and obviously, hey, Yorùbá ni mí o, tó bá ti bú mi, tó ti bú ràn mí, I'm not gonna be happy with you. But some of us, we are critical thinkers. A wo nǹkan inwardly, a rí pé ọ̀gbẹ́ni ń try láti tó ta wá lólobó ni. Tí ìbá sọ dáadáa, ẹ má bínú, ń pé Yorùbá ẹ̀ ń sùn, danger ń bọ̀. Níṣẹ́ ló dàbẹ̀ pé Kánú gan pàápàá, ó dàbẹ̀ pé wòlíì ni, because he woke up the sleeping spirit in our minds pé ewu ń bẹ lóko lóńgẹ́, ewu ń bẹ lóko lóńgẹ́. And practically whatever he has said over the last few years is playing out now. It's playing out by day. So, but the sad thing is, it wasn't a Yoruba man that put Kano there. It was Nigeria, the Fulanis. They're the one that did all kind of arrangements to pick him up and what have you. And I must say this, I'm so ashamed of some Eastern political elites for not standing up ever since, putting a lot of pressure on Nigerian government that they need to release Kanu. You understand me? Because they are being complicit as far as I am concerned. Gbogbo àwọn kinní kan mọ̀ ní náà what and what have you, shame on all of them. Shame on all of them.
Very big shame.
You understand me? So ẹ má da wàhálà yìí sórí Yorùbá. Ẹ gbọ́, Ọmọtọ̀ṣọ́ is only doing his job.
Àgbà kò tá à ń sọ ó yẹ kó yẹ kó lọ.
Ẹ get me sìn.
Ó yẹ kó resign.
The guy is only doing his job. You understand me? Yorùbá kọ́ ló fi síbẹ̀. Yorùbá kọ́ ló lọ gbé níbi tó ti lọ gbé. Inú Yorùbá ò dùn.
Mr. Lola, Mr. Lola,
Mr.
Yes, sir.
Lola.
If I am if I am Justice
Mr. Lola, ẹ jọ̀ọ́ má bínú, Mr. Lola, on reverse lórí ọ̀rọ̀ yìí.
Okay, sir.
If I'm Justice Omotosho,
Ṣẹgbọ́n pé ẹ mọ̀ pé nísìnyí nǹkan táwọn ń sọ ń sìn, nǹkan tó gbé sẹ́nu sí tó gbogbo àwọn olùwọ́n ń sọ, Yorùbá ló ṣe kí ni ló dájú ẹ̀.
Yes, Mr. Molola, if I'm Justice Omotosho,
Ọ̀ní bá yín sọ pé ọ̀ní bá yín sọ pé dàlú yín ló dájọ́ yẹn o, Yorùbá ló ń tẹnu mọ́.
Láti máa rán wọn létí ni ẹ get mi sìn.
Mr. Mr. Omolola Sukanmi, If I am Justice Omotosho, I will do what that justice did concerning the case of Bukola Saraki.
Yes, sir.
I will tell them categorically that they should take that thing out of my courts.
Exactly.
You understand?
Ó ní right láti pàṣẹ lónú territory ẹ̀.
You have the right to tell them you want to do this or I don't want to do this.
Many people ti gbélé lọ́wọ́ náà, many people tó ti gbélé lọ́wọ́ tó kàn tó ń gbé lọ, tó ń gbé lọ, tó ń gbé lọ, ìbọn ọdún 4 ló ti wà, ọdún 5 ló ti wà ń bẹ̀.
Saraki ó sọ pé Ẹni tó dájọ́ ẹ̀ gan last gan, ìyẹn sọ pé òun ò lè dájọ́ ẹ̀ because kò sí nǹkan tóun fẹ́ dá. Torí ẹ̀ náà ṣe wá another ẹ̀sùn lé lórí again. Kí dẹ̀ lẹ̀sùn tí wọ́n wá lé lórí ni pé ó incite public unrest in EndSARS. That is the bone of contention. While àwọn tó ń pààyàn, tó ń ṣe gbogbo ẹ̀yẹn, you are integrating them back into the military and you are doing what we call èmi máa pè ní plea bargain.
Rehabilitation.
Ẹ̀ ń try láti sọ pé ẹ bá wọn ṣe round table seat.
Irú Gumi yẹn, ẹ̀dẹ̀ ń wo tó ń lọ.
It does not make sense.
Ẹ wo Gumi yẹn, ó lè wà
That's what we are talking about. It does not make sense. The bone of contention tẹ́ fi charge Kanu ní life imprisonment ní pé ó incite public unrest ní 2020 EndSARS ló tọ́. Ìgbà tó dẹ̀ ìwọ justice tó dẹ̀ give àdájọ́ ẹ̀, tó sọ gbogbo ẹ̀ tán, the next thing tó sọ ni pé torí international concerns lẹ̀ ṣe dẹ́jọ́ kú fún. So what is the international concerns? You made it known to us that the Kenya government has even sent a message, an apology message, and some kind of báwo mo ṣe máa pè, incentives fún Nnamdi Kanu that okay, nǹkan tó wá ṣe ní ìlú yẹn lóòótọ́ ó wà unlawful.
Illegal.
You acknowledge that in the courts when you were giving your judgment.
It was illegal.
You acknowledge that pé ó wà unlawful, bẹ́ẹ̀ tún ṣe lọ gbé pé Kenya gan tí wọ́n ti send the message, which means gbogbo nǹkan tí bọ̀bọ́ yẹn gan sọ tẹ́lẹ̀ pé ẹ̀ lè try òun because on the precedent ẹ jókòó lé gan, it is wrong, it's against the law. You acknowledge that and you still went ahead to do what you see. Let me tell you, my dear brother, kò sí bá ṣe máa ṣe bòlù tí ò ní rùngbẹ́.
Lóòótọ́ ni, Fúlàní wa ń lù wá, Yorùbá wa ń jọ́sìn.
Nǹkan tí wọ́n fọn fún ẹ ló fọn jáde. Òun náà wà complacent. If you have integrity as a judge, you tell them, "Take it out of my court."
Ẹ jẹ́ ká ẹ wo àìsàn, ẹ wo sọmọ tó ṣẹlẹ̀, gbogbo àti ń plead nsìn, àwa náà Yorùbá ni wá. Ẹ jẹ́ ká try ká pe ṣẹ́kẹ́t nísìn, wọ́n yẹ máa mọ̀ sọ pé wọ́n máa risk kí ni kó lórí máa wọ́n sì gbé penalty lẹ̀ ní ọ̀ kò tí ì wọnú penalty yẹn o, àbó ti wọnú ẹ̀ ní.
Ó ti wọnú, wọ́n ti sentence ẹ̀ náà.
Already wọ́n ti sentence ẹ̀ ni.
Appeal ló kù fún appeal wọ́n fún 90 days kó wà.
So, kò sọ̀rọ̀
Tó bá jẹ́ Haúsá ni, tó bá jẹ́ Haúsá ni tàbí Yorùbá ni, wọn ò ní dá ẹjọ́ yẹn báyẹn. Ẹ wo Abba Kyari, ẹ sì ẹ wo Abba Kyari.
Ṣé rí swap?
Ẹ wo Abba Kyari.
Bàbá Kyari.
Ṣé rí swap?
Ṣé wọ́n ti free ẹ̀ ni?
20 years wọ́n fún bọ̀bọ̀ ISWAP yẹn tó pa
Abba Kyari.
Hello, Mr. Hello, Ẹni tó sọ pé tó bá yẹ pé Haúsá ni, Ìgbò ni.
general náà.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá yẹ pé Haúsá ni, wọ́n máa back ẹ̀ ni.
Bàbá
Haúsá Haúsá máa ń back
Tó bá jẹ́ Fúlàní.
Ẹ má sọ bẹ́ẹ̀.
ara wọn ni.
Hello.
Excuse me, ẹ dúró, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n
Ẹni tó bá jẹ́ Haúsá.
Queen, ẹni sùúrù kẹ́gbọ́.
ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Tó bá jẹ́ Haúsá ni.
Queen,
Haúsá nìkan ló lè ṣe àṣegbé nílùú yìí.
Tó bá jẹ́ Haúsá ẹgbẹ́ wọn ni.
Ní ìlú tàwa
Excuse me, tó bá jẹ́ Haúsá ẹgbẹ́ wọn ni, wọn ò
Queen, Queen,
Kò lè jẹ́ Yorùbá kó ṣe gbé.
ní fún ní life imprisonment.
Wọ́n ní màá bẹ̀ lọ́wọ́ yín pé níbo la Abíọ́lá wà? Ikú wo ló pa Abíọ́lá?
Ooo, ẹ get nǹkan tí mo sọ, Queen.
Ṣé Abíọ́lá ta ló ti Ta ló ti Abíọ́lá? Kì í ṣe Yorùbá ló ti Abíọ́lá ni.
Ẹ má sọ pé Yorùbá ló ta Abíọ́lá. Ẹni tó bá jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu, tó bá jẹ́ pé Yorùbá ni àbí bí Haúsá ni, Haúsá nìkan ló ń ṣe nǹkan àṣegbé. Yorùbá, kò sí Yorùbá tó ṣàṣegbé. Kò sí ọmọ Yorùbá yẹn. Ẹ dárúkọ ọmọ Yorùbá tó ṣàṣegbé tẹ̀yìn mọ́. Ẹ jẹ́ kẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́.
Queen, ẹni sùúrù kẹ́gbọ́. Queen, ẹ tẹ̀ ní sùúrù. The nǹkan tẹ̀ ń sọ nípa Abiola is a very total different case from Nnamdi Kanu.
Ẹ dárúkọ ọmọ Yorùbá tó ṣàṣegbé ní Nàìjíríà.
Ooo, Queen, ẹ máa ní sùúrù kẹ́gbọ́. Abiola case is quite different from Nnamdi Kanu. Abiola ó contest election, ó win.
Wọn ò fẹ́ gbé
Rárá, bàbá Màlámì, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí bàbá yẹn dá mi lóhùn question mi, please. Bàbá tó sọ̀rọ̀, bàbá Jacob, ẹ dárúkọ ọmọ Yorùbá tó ń ṣe nǹkan burúkú tí wọ́n dẹ̀ tí wọ́n dẹ̀ torí ẹ̀ jí ká gbọ́.
Ṣẹ́rí nǹkan tẹ̀mí ń sọ ni Excuse me, nǹkan tẹ̀mí ń sọ ni wípé tó bá jẹ́ pé Haúsá tó Haúsá ni, o ò ní fún ní ẹ̀wọ̀n life imprisonment. Are you getting me? Tó bá jẹ́ Yorùbá ni, Yorùbá ò ní.
No. Bá ọmọ bàbá, ẹ ní sùúrù sà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Irọ́, no, nǹkan tó bá wrong, máa sọ pé wrong. Tó bá jẹ́ Haúsá tó Haúsá, á ṣàṣegbé. Tó bá tún jẹ́ Haúsá tó ọmọ Yorùbá, á ṣàṣegbé. Tó bá tún jẹ́ Haúsá tó gbogbo nǹkan tí Haúsá bá ti ṣe, àṣegbé ni mò ń sọ fún yín.
Nǹkan tí mò ń tà láti sọ náà nìyẹn náà.
Ẹ má mú Yorùbá mọ̀ pé Yorùbá ń ṣàṣegbé, Yorùbá ń ṣàṣegbé. Torí màá bẹ̀ lọ́wọ́ yín pé ẹ dárúkọ ọmọ Yorùbá tó ń gbébọn rìn ká gbọ́.
Excuse me, excuse me.
Haúsá dẹ̀ ń gbébọn rìn tí gbogbo wa dẹ̀ rí. Yíbò Fúlàní ń gbébọn rìn tí gbogbo wa ń rí.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Haúsá nìkan àti Fúlàní náà ń ṣe gbogbo nǹkan ní Nàìjíríà o. Àwa àti Yíbò àdèlùkù ní o, a lè ṣe nǹkan kan. Disable làwa.
Ànírà tìbí tí wọn o, àní immunity táwọn ní o.
Ẹ wo Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ òótọ́, Nàìjíríà is on fire o. Ó ń rúgbó bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lélẹ́yìí. Are you getting me?
Nàìjíríà tẹ̀ máa kú.
Ẹ wo orú ọmọ tó lọ fún 20 years yẹn. Okay now, for instance, ẹ wo ọmọ, ẹ wo ọmọ tó lọ defend ara ẹ̀ tí Fúlàní fẹ́ pa, tó lọ sí oko ẹ̀ tó fẹ́ pa, tí bọ́bọ́ yẹn tó self defence tó pa Fúlàní yẹn, tó lọ fún ọmọ yẹn ní life imprisonment, Tó lọ fún ní death sentences.
Bó ṣe rí.
Ẹ mọ̀, imagine, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ ṣẹ̀jẹ̀ máa gbàdúrà, Ọlọ́run má jẹ́ kí ibi tó kàn wá.
Àfi tí gbogbo wa bá gbára wa kúrò lọ́wọ́ àwọn Fúlàní.
Àdúrà kẹ̀. Ah, Mr.
Adádúró ká fi wọ́n lẹ̀.
Diola, please, please, Mr. Sorry, sorry to enter, Queen. Please, Àdúrà, we should stop this Àdúrà, please. Àdúrà is enough Àdúrà. We are pray tire, please. That Àdúrà, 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 Àdúrà is 419, please. Àdúrà since 1960. Are we going to pray till the year 3000? Àdúrà, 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 Àdúrà.
Ẹ common language wa nìyẹn, ó ti common fún wa nìyẹn. Àdó Ọlọ́run, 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 àdúrà, àdúrà, nǹkan tá a máa sọ lòún sọ, kò mí pé ká lọ máa gbàdúrà lòún sọ, lòún mí pé à ń láti sit up àbóyé yín ká pé Nàìjíríà kó ń gbà gbogbo.
Ẹ jẹ́ ká máa mú kúrò lẹ́nu wa.
Ìdẹ̀bẹ̀ láti sàdárí àdúrà mi àdúrà ẹ má kú ìdẹ̀bẹ̀ láti sà àdúrà ẹ̀ náà mì Àdẹ̀lẹ̀ máa ṣe kinní mọ́.
Àdúrà ò lè ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká máa mú kúrò lẹ́nu wa, kò sí kankan tá ò lè pé ṣíṣín.
It's time to use action word.
Ah, no, We should be doing àdúrà.
Not àdúrà.
No, we should go and do fasting. Let's go and fast soon.
Àdúrà, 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 àdúrà ló máa tún yín ṣe, àbóun ló máa tọ́nà yín ṣe, àbóun ló máa fún yín ní
100 days. 100 days. The people that are doing you wickedness, they are doing action. You are saying we should use àdúrà for action.
No, Téèyàn bá sọ fún yín, tó bá sọ pé Ọlọ́run ló máa ṣe, kò míì pé Ọlọ́run ni, because nǹkan ó ti mọ́ wa lára ni. Ṣé mo pé
Ẹ kò gbúdọ̀ máa mú wa lára lọ, daddy mi. Ẹ gbọ́, kò gbúdọ̀ máa mú wa lára lọ sà.
Ọ̀gá mi.
No, nǹkan tó yẹ pé àdúrà ni mo sọ pé ìwọ tó sọ pé ká máa gbàdúrà yẹn, ká lọ máa fast àwọn rò.
Ọ̀gá mi, ọ̀gá mi, Ọ̀gá mi, this morning, this today, they've kidnapped another people in Niger State.
Yeah, Niger.
Exactly.
So we should go and do àdúrà too. We should pray for them.
No. Èmi ò believe no, ah, èmi ò believe.
No, we should go and pray for them. Because the people inside church, Mr. Olua, the people inside church in Kwara, them too, they were praying to àdúrà.
Yeah, that's it. What of the one in our 40 people in our?
Okay. Keep counting the scores. Àdúrà, àdúrà, langba. Okay, no problem. We'll be praying to àdúrà.
What I'm saying is that ẹ yẹ kẹ́ understand language yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa àtàbà ẹlòmíì látẹ̀ bá ń bá Yorùbá Nàìjíríà sọ̀rọ̀.
Ọ̀gá mi, like nobody is coming to save us. Nobody is coming to save us by ourselves.
Ọmọ kẹ́kẹ́ èmi gan fúnra mi tí mo máa sọ fún ẹ pé tẹ̀lé máa sọ pé Ọlọ́run ló máa ṣe máa ní ẹ̀fọ́ Ọlọ́run lẹ̀ láàyè tí Ọlọ́run ò dáàbò ẹ̀ lẹ̀, Ọlọ́run ò lọ́wọ́ sí politics, but ó ti mọ́ wa lára ká máa sọ pé Ọlọ́run, àdúrà kí ni ẹ̀ kò ṣe pé queen kò mean pé ká lọ máa pray, ká máa ṣe kí ni ẹ̀kọ́ ló mean, but ìṣe láti nǹkan tó máa wá sẹ́nu wa nìyẹn. Àwa Nigerian, àwa la pé Ọlọ́run jù, bẹ́ẹ̀ ni pé Ọlọ́run is our property, bẹ́ẹ̀ ni pé àdúrà náà òun kàn sọ bẹ́ẹ̀ yẹn pé ká lọ máa gbàdúrà ni, ká lọ máa gbàdúrà ni, pé ká lọ máa múra ni, ká máa dira, ká máa ṣe nǹkan tó ń mì nìyẹn. Kò mí pé ká lọ church ká máa gbàdúrà kọ́ ní kún èmi mo bẹ́ẹ̀ ṣe kéékèèké nìyẹn pé ó ti mọ́ wa lára àwọn Nàìjíríà.
O bàbá, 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 nǹkan tẹ̀yìn túmọ̀ ẹ̀ sí nìyẹn.
Ọ̀gá mi, see, I know that this is a big
Nǹkan tẹ̀mí túmọ̀ ẹ̀ sí yàtọ̀.
Ẹ òun náà mo sọ náà.
Nǹkan tẹ̀mí túmọ̀ ẹ̀ sí ọ̀tọ̀ ní. Nǹkan tó sound sétí mi ni pé ẹ fẹ́ kọ́ la máa gbàdúrà ni.
Àwọn ò dẹ̀ lè tẹ̀lé àwọn bàbá Adébóyè mọ́. Àwọn bàbá yẹn gan tí wọ́n ti ó yẹ kí àwọn bàbá yẹn gan máa jẹ pankẹ́rẹ́ ní báyìí, àtàwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ṣèkì yẹn, gbogbo wọn pátá, ó yẹ kó máa jẹ pankẹ́rẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni.
Yes. Ẹni tó bá ń lọ ṣọ́ọ̀ṣì gan sí, ó kọjá yìí, ó lọ ń fowó ẹ̀ wọ́n lọ fún
Oga Malam, are you not seeing how the GOs in the whole Nigeria, their mouths now is inside their anus?
It's quiet.
This is your members are being unalive in the Nigerian space every day. It was the same you that when people in Ukraine were buying, you open say, "Let us pray for Ukraine." But in Nigeria, you cannot open your mouth to say, see,
I pity all those people wey still dey go church now.
See, I see my own issue, Mr.
I pity all of them.
Malam, I know that this is a big
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fún yín ní point kan. Ṣe ní
Mr. Jola, just give me 1 minute, please. Just 1 minute. I know that this is a big distraction because it's going to distract people from the main issue, which is facing the government at this critical time because of the unaliving are too much. Because this is a big distraction. Because instead of facing the main problem, we will now start facing ourselves. Igbo will start saying, "Yoruba do this one." Yoruba will say, "I no do this one. Eh, shebi you dey." And this is pointing games that we are going to start doing. We waste another 6 months of pointing fingers. And instead of pointing fingers to the right place, we'll be pointing fingers to ourselves. And that is where this distraction is. I see the whole big game, I see the play, but we need to act fast, not pray. Not pray. I'm sorry, not pray.
Mo wà ní ibi tí èmi wà ń bí abroad mi wà. Mo lọ sí ẹnìkan ń pariwo lẹ́yìn ìkúlé wa. Èyìnbó yẹn, ó ti máa ń warn àwọn èèyàn pé don't make noise. The next thing, double barrel ló lọ gbé jáde. Are you getting me? The next thing, double barrel ló lọ gbé jáde. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, bàbá, ẹ jí kí gbogbo wa ká dìde. Ẹni tó bá níbọn lé, kó tọ́jú ẹ̀. Ẹni tó bá ní àdá ńlé, kó tọ́jú ẹ̀. Ṣe rí nǹkan tó ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ ni. Mo máa ń sọ kinní kan o, no Igbo, no Nigeria, because Igbo ló boost economy Nàìjíríà. Gbogbo nǹkan tí à ń lò nílé, ọwọ́ Igbo ni. Igbo ló ń travel tó lọ ń rà wá. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan, tẹ́ ẹ bá dé Àpápá ní Tin Can Island, Igbo wọ́n kó 65 so because Igbo ló pọ̀ jù ń bẹ, àwọn náà ń ṣe importer and exporter. Tẹ́ bá dé Alábà náà, the same thing. Tẹ́ bá dé Ládìpọ̀ náà, the same thing. Tẹ́ bá dé Trade Fair náà. Ṣé rí kíní Yorùbá náà máa mú sọ́wọ́ jù. Yorùbá ó náà máa mú sọ́wọ́ jù, wọ́n ní mú Haúsá sọ́wọ́ because Yorùbá ló dájọ́ wọn. Ṣe and at the same time, the nǹkan tẹ́mi kàn lè sọ sórí kíní ni pé ẹ jẹ́ kí àwa Yorùbá ká unite, ká mọ bí a ṣe máa bọ́ ṣe máa sọ kí wọ́n fi kọ́ bọ́jà kó wọ́n máa bring mind down, kọ́ filẹ̀, kọ́ free ẹ̀, kó máa lọ, because n tó máa ṣẹlẹ̀ láyàwó lọ́wọ́, wọ́n sì mú kinní ẹ̀ lọ́wọ́. Wọ́n máa ń sọ pé Nàìjíríà, Yorùbá is a betrayer. Are you getting me? Ní ìlú tó máa tí mo wà yìí, àwọn Yíbò kì í fẹ́ bá Yorùbá ṣe. Wọ́n máa ń sọ pé Yorùbá is a betrayer, and it's true. Are you getting me? Kí àkọ́kọ́ sí yìí, mo fẹ́ gba ẹnìkan sí iṣẹ́, ó jẹ́ ọmọ Yorùbá, ọmọ Yíbò ọ̀rẹ́ mi sọ fún mi pé wọ́n láti máa sọ pé they no like Yorùbá. Are you getting me? I'm in Canada, mi kì í behave bí ọmọ Yorùbá. Máa sọ fún mi pé I'm from Delta, I'm from Edo, I'm from Ondo State. Are you getting me? Ṣé ẹ̀rọ àwa Yorùbá, ẹnu wọn ò kò, ẹnu wọn ò kò. Yorùbá is a betrayer. Yorùbá betrayer la jẹ́. Are you getting me? Ṣé ẹ̀rí ọ̀rọ̀ Nnamdi Kanu yìí kò yẹ kí Yorùbá, kò yẹ, ó yẹ kí máa yìí kò yẹ ni, because bó ṣe wà yẹn gan, máa yẹn gan ò ní lè sùn. Ẹni tó dá ẹjọ́ ká yẹn Kánú yìí kò ní lè sùn because nǹkan tó ń kà yẹn, wọ́n kọ́ fún un ni. Jọ́jì tó kíni tó ń kà yẹn, ó ń kà lẹ́nu ni. Are you getting me? Ṣé rí, is Nigerians on fire? Fúlàní pa lónìí, Fúlàní pa lọ́la. Fúlàní mélòó tẹ irú àwọn terrorist tẹ lọ make tẹ lọ fún wọn ní amnesty, ẹ tún kó wọn sínú army, ẹ tún kó wọn sínú sójà. Àwọn náà ló ń dá ambush fáwọn Nigeria army. Ẹ wo bó ṣe ẹ ó brigadier general, imagine, brigadier general.
In Nigeria, a whole brigadier general.
Ẹ wo bó ṣe pa bíi chicken.
La,
Gbogbo kìíní yẹn ti spread ká ó ti spread the whole world. Imagine.
Diola,
Èyàn kan lè pa US Army báyẹn.
Junior, if it was a American brigadier general, oh my God.
Gbogbo ẹ lọ ra nǹkan ogun lẹ̀, ẹ gbọ́, kẹ́dẹ̀ make sure pé fitness yín ó múnádóko, ẹ lè sáré, you understand me?
Oh my God.
Because èèyàn sì máa kẹtàn sáré.
Ẹ lọ dira.
Ẹ wo, mo, excuse me, mo gbọ́, excuse me, mo gbọ́ news kan ní àná, wọ́n ní àwọn Fúlàní yẹn ti kidnap along Ìwó and Òṣogbo, along Ìwó and Òṣogbo. Àwọn people yẹn ti surround gbogbo, wọ́n ti surround ilẹ̀ Yorùbá, wọ́n ti surround inú gbọ́dọ̀ Fúlàní ń gbé náà.
Over a million Christians wọ́n ti pa. Wọ́n sọ pé ó tì wọ́n tún gbéyàwó Ojukwu síwájú sìn, wọ́n ní kó lọ́ọ́ máa sọ̀rọ̀ on behalf of Nigeria. Kó kí ẹ lọ́ọ́ máa deny pé kò sí genocide. Ẹ́.
Even do you know that when she made that statement, she had to lock her comment section. She locked her comment section because her people were swearing for her. They swear for her. Say, "Are you mad?" Even you, as a wife of such a general, you open your mouth to say there's not such thing going on in Nigeria.
Money Don exchange hand, my brother. Hmm? Nǹkan tó wọ́n ń gbà nìyẹn.
Don't worry.
Ẹ wo bó ṣe lọ pa àwọn èèyàn ní Ọ̀wọ̀ till now, till now, No outcome.
More than 40.
My brothers, Nigeria.
Àwọn kan Àwọn ẹlẹ́mìí.
Àwọn ọmọ Yíbò tó bá ní gbogbo comment tó ń kọ lánàá ń sìn pé àwọn ọmọ bẹ̀rẹ̀ sí máa fèsì àwọn ọmọ Yorùbá ni ní ẹyọ kọ̀ọ̀kan.
This is all
Tíyàwó Ojukwu la máa play fún wọn kọ́ lọ gbọ́ nǹkan tíyàwó Ojukwu sọ tó lọ ń defend pé kò sí genocide. I don't have problem with Igbo. Àwọn tó bá fẹ́ máa create drama or good luck to them. A ní láti jọ ṣiṣẹ́ papọ̀ ni. If Nigeria work, gbogbo èèyàn ló affect, you understand me? Àwọn kiri burúkú ìlànà ká ní mo mọ̀ mo bá tẹ̀ ti send page kan sí Queen.
Everyone has
Àwọn ọmọ Fúlàní wọ́n jókòó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń deliberate lórí ọ̀rọ̀ Nàìjíríà. You understand me?
Mr. Mr. Lola,
Lálẹ́ àná.
Mr. Lola, every tribe in this country has a hand in the state we are right now. Every tribe has an hand in this current condition we are in right now. We all accepted to be in this to be cowards to this situation that we are right now. Every tribe has its own piece of the pie. We are in a We are in a very sensitive point in our history.
We Yorùbá.
It's at this point we would know whether we will make it or that country will just scatter. It's at this point we're in a very, very sensitive point. This is a point where the iron is so hot you can either bend it or break it. We are right now in that point, and we have to make a decision. Not talk, not pray. I not go to fast 100 days. There's nothing fasting we do for Nigeria. Nothing.
Fasting for what? Fasting, that's just nonsense. Mi ò fi fasting kankan. Adébóyè ló ń ṣe ẹ̀rọ kọ́ lọ́ máa fast. Ibi ìgbà tí Ọ̀ṣínbàjò jẹ́ vice president ní Buhari, ṣe bó dé Benue tó lọ síbẹ̀ tó ní ká lọ kọ́ lọ máa gbàdúrà. Àdúrà wo ni? Àdúrà kankan. Àdúrà wo ni? Ṣé àdúrà ni ṣé pásítọ̀ ni Trump ló máa sẹ́yìn sí Nàìjíríà ni? Kọ́ wá gbàdúrà fún wa ni? Rárá, èèyàn kan wá, ó máa wá bẹ́ẹ̀ náà ni. Kò mí pé ká lọ máa gbàdúrà tó á láti defend ara wa ni. Kó ń kàkú lọ dira. Ó pẹ́ tá ti ń sọ ilé ẹ̀yin Yorùbá ẹ̀ lọ dira. Ẹ̀yin tó bá jẹ́ pé kíní kan ṣe ni tó wọ́n rí pásítọ̀ mi tó bá lọ sí tó jẹ́ pé ẹ̀wù tó máa ń gbé sábẹ́ sùtánà.
Ẹ̀rí Ọ̀wọ̀ massacre ni pásítọ̀ disappear. Sórúkọ Jésù ló fi disappear ni.
Ó yà mí lẹ́nu.
Ní Ọ̀wọ̀ massacre.
Tí ó bá ṣá ẹ pásítọ̀ ní tó o bá dira, ikú pa ẹ́, olúwa ẹ̀ kàn kú pẹ́lẹ́ ni. Wàá lọ dira bá ṣe pé tó bá mọ̀ kó wà ní òyìnbó fẹ́ lọ lé ní ká bá ṣe é lẹ̀ kó o débẹ̀ kó fi sára ẹ̀ kó o ṣe pé kíní ọ̀rọ̀ kíní tó a máa ń sọ pé kíní ó ti ń bọ̀ sí àwọn là ń jẹ́ èdè lóòótọ́, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, kí Yorùbá máa kí wọ́n máa rí dìkọ̀ ara wọn bẹ́ẹ̀ yẹn.
Wọ́n máa tì wá síwájú, ẹ má jẹ́ kó máa tì wá síwájú ṣe nǹkan.
Wọ́n máa ti wọ́n jẹ́ pé àwa náà gbé síwájú.
Òrèrè Nàìjíríà jẹ́ ọmọ Yorùbá, òrèrè Nàìjíríà. Ó ní mo fi ń sọ fún bàbá mi Jacob lẹ́ẹ̀kan nígbà tó ń sọ̀rọ̀, mi ìfẹ́ kan go kan fọ́dà lórí ọ̀rọ̀ yẹn. Yes, òun ló fà á sà tó yẹ yín pé àgbo nǹkan tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu yẹn, tó bá yẹ pé ọmọ Yorùbá ní àtọmọ Haúsá ọmọ amújẹ Torí etí tó bá gbà lọ kò ní gbà bọ̀, wọ́n máa ní àṣọ àwọn nìkan.
Dáadáa.
Torí ta bá ní ká sọ àákú bá àdẹ̀sọ́nà àákú. Ah, nígbà tí àwọn òyìnbó tí wọ́n fẹ́ ta fẹ́ gba òmìnira, òmìnira tí wọ́n gbà yìí, ẹ̀yà mẹ́ta ni wọ́n fi lẹ́nu, ó sì wà dọ́là: Haúsá, Yíbò, Yorùbá. Ta ló kọ́kọ́ nígbà tó ń fẹ́ gbòmìnira yìí gan? According to history, mi ìlọlé ìwé, ẹ má bínú o, ẹ̀hẹ́, tí bá ń ṣì ẹ sọ fún mi o. Ilẹ̀ Yíbò gangan ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Kí lorúkọ ẹ̀, èyí tó ń ṣe l'Àbújá yìí, ẹ̀ capital ilẹ̀ Yíbò ni wọ́n kọ́kọ́ gbé capital sí o. Tí n bá parọ́, ẹni irọ́ ni mo pa o.
Calabar.
Calabar, Calabar náà fi ṣe.
Ibẹ̀ náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ capital o.
Ẹ, Calabar ni.
Àti ibẹ̀ lọ wọ́n gbé lọ sí Yorùbá, àti ibẹ̀ lọ wọ́n gbé lọ sílẹ̀ Yíbò. Ẹ jẹ́ ká dárúkọ iye president táwọn ọmọ Yíbò ti wá jẹ. Kò sọ wọn lè kò sẹ́nìbò tó lè sọ pé táwọn ọmọ Yíbò báwo ní Nàìjíríà.
Àbí?
Nobody tó lè sọ bẹ́ẹ̀ pé títí wọ́n kéré ní Nàìjíríà, àfi ìkà nìkan ló lè sọ bẹ́ẹ̀. Èèyàn ò lè dóyan wọn kéré, èèyàn ò lè sọ pé báwo ni wọ́n ṣe jẹ́. Ẹ̀yà ni wọ́n lóòótọ́, à ń ṣẹ̀yà kan náà, but àtijọ́ wọ́n ti jọ so wá pọ̀. Ẹ̀hẹ́, but bó ṣe wá so wá pọ̀ yẹn, tá a dẹ̀ tí ìpín yẹn, wọn ò lè a lè sọ wípé báwo ni títí wọ́n ṣe jẹ́ ní Nàìjíríà, pé wọ́n jẹ́ nǹkan kan, kò possible. So far tá a bá sì jọ wà, tá a bá sì jọ ń jẹ́ orúkọ tí a jọ ń jẹ́. So bó ṣe rí nìyẹn. Àwọn Ẹ jẹ́ ká jọjọ kọ́ simple mathematics.
Máa wò ó.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọjọ ṣe, please.
Tí àwọn kan wà tẹ́ pé lẹ́kọ̀ọ́ ẹ̀ mẹ́.
Bàbá, ẹni sùúrù sà, ẹ̀yin délé ayé síwájú wa. President mélòó lọmọ Yíbò ti jẹ láti ìgbà tí a ti gbòmìnira?
Láti 1999 gan.
Bàbá, how many president lọmọ Yíbò ti jẹ? Ìgbà mélòó lọmọ Yíbò ti jẹ president? Ẹ jẹ́ ká jọ ṣe simple mathematics yìí o. Ọwọ́ kì í fárí apá kan bí káfí kan sí àtọ̀tún àtòsí ní. Ọmọ Odùduwà lèmi, ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ Odùduwà pọ́nbélé, ọmọ Ondo State lèmi, bàbá mi àtìyá mi. Hello.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀ kúrọ̀.
Èkìtì náà dẹ̀ bí èmi sí. Mo lè má gbé ní Ondo State, bọ̀ Èkìtì náà bí mi sí, ilé náà ni mo sì wà. Bó ṣe rí nìyẹn. Ọmọ yìí, ẹgbẹ́ má jẹ́ ká fi ṣe àbòsí. Ọmọ Yíbò mélòó ká kọ́ bẹ̀, torí ọ̀dọ̀ wọn ni capital ti kọ́kọ́ bẹ̀rẹ̀. How many ọmọ Yíbò ló ṣe president ní Nàìjíríà, please?
Ìhùn náà bí Azikiwe was not
Wọ́n máa sọ pé Jonathan ṣe bí Júbò ní Jonathan.
Rárá o, rárá.
Jonathan ò ṣe Yíbò.
Urhobo ní Jonathan.
A lè ṣí mọ́ Yíbò náà, a lè ṣí mọ́.
No, Jonathan is Bayelsa.
Mọ́ Yíbò.
Ijaw.
Ìjọ ni, yeah, Ìjọ
Bayelsa.
Middle Belt ní.
No, South South.
South South ní.
South South ní
South South.
South South kò ń ṣe South.
Lè ṣọmọ Yíbò ẹ bọ̀ tí ṣe bí àwọn people yìí náà ni wọ́n jọ kà mọ́ ọmọ Yíbò ńgbà tá a fẹ́ gbòmìnira. Ṣé wọn kà wọ́n mọ́ ni? Minority náà máa ń pè àwọn nísẹ̀dì àwọn kinní yẹn, minor àbá ọ̀kan ló máa ń pè ní minority. Ẹ má bínú o.
Jẹ́wọ́ a kàn jẹ́ pé nǹkan tá a mọ̀ nípa ẹni pé ẹ pé gbogbo bẹ̀rẹ̀ náà kà bó ṣe sọ lóòótọ́, east náà kà gbogbo.
Gbogbo bẹ̀rẹ̀ wọ́n ti ṣí mọ́ pé àwọn náà mọ̀ pé wọ́n ń ṣe kankan náà, but wọ́n ti ṣí gbogbo bẹ̀yẹn, wọ́n ti fojú wò pé ilẹ̀ Yíbò náà ní gbogbo bẹ̀yẹn.
Ẹ wọ́n kà east náà pé mo ṣe ń sọ.
That's East, thank you sir, ó gbá tọ́.
Wọ́n ní east ni, wọ́n ní east ní eastern region ní gbogbo bí wọ́n yẹn nígbà yẹn. Àwa la wà ní west.
Yes, east wà, north wà, west wà, west lọ́dọ̀ ti wá. Yes, wọ́n ṣe ṣí nìyẹn náà. So ẹ jẹ́ ká máa sọ kó máa yéra wa, please. Mi ò kí ń dọwọ́rú bí mo máa ń wà straight forward. Anything tá a bá ń sọ ń bí, a máa ń wà straight forward. Tó bá lè ṣe rí la ṣe máa ń sọ. So north wà, east wà, so south dẹ̀ wà. So wọ́n ti ṣí wọn mọ́bì kan. So bàbá, how many, èèyàn mélòó ni wọ́n ń sìn pẹ̀lú Jonathan? Èèyàn mélòó ni wọ́n?
Kò sí even kan pé Nnamdi Azikiwe gan bẹ́ẹ̀, ceremonial president ni, he was not voted for. Kò ṣe pé ńgbà tá à ń practice presidential àbí kíní pé tá à ń kíní parliamentary election bíi ti Europe yìí, ìgbà ẹni ẹni ló ń jẹ́, because tá bá dé Germany sìn ṣe kíní náà wọ́n ní president but not voted for. Àbóyé yín bí coin mi báyìí kí wọ́n pé wọ́n vote for, but is the head of òun náà ní rúlà bí president ní báyìí. Tẹ́ bá dé Spain náà, àwọn náà ní president wọn, king tí wọn náà ní.
Ẹ jẹ́ ká kà bí irú prime minister ń sìn ọ̀tọ̀ ẹ tó ń dìbò fún nìkan.
Yes. Ẹ kò sí, kò tí ì sí, kò sí nǹkan tá a mọ̀ náà bí àwọn bí tábà ní pé.
Ní wàá lè sọ Jonathan, wọ́n dìbò fún.
Ok, nígbà tí Jonathan yẹn, wọ́n ti create state.
Ó ti lọ sí, ó ti wà ní South South ńgbà yẹn, kò dẹ̀ sí ní kínní. Wọ́n ti divide Nàìjíríà into bí six zones. Wọ́n sọ pé zones, àbòyẹ North East wà, South East wà, àbòyẹ North East wà, South Central wà, gbogbo South South wà, South West wà. Gbogbo bó ṣe rí nìyẹn, mẹ́fà ni. But ní tó bá ti kan ní presidential election yẹn, tó bá ti kan north, ní north, ní zone wọn, ó jẹ́ pé tó bá jẹ́ pé North Central ní, North West wà, North East wà, mẹ́ta ló wà ńbẹ̀. Lọ́dọ̀ tiwa náà, kíní ti ṣe lọ́dọ̀ wọn, Buhari ti ṣe lọ́dọ̀ wọn, ọ̀nà ṣe máa wá jẹ́ pé president la máa yí ni. Tó bá ti kan north nísìnyí, after Tinubu sí north ló tún kàn. Tó bá wù wọ́n lè gbé lọ sí North Central, kán gbé lọ sí north south, north
Nígbà tẹ́ sọ pé tí Tinubu bá kúrò ńbẹ̀, north ni, ibo lẹ tún fi Yíbò sí?
Dáadáa, bọ́n ṣe àkọ́ni dúró náà jẹ́ nǹkan tí mo sọ ni pé jẹ́ kí n sọ ṣe yẹ ní two zones, Nigeria was divided.
Ẹ Òbí kọ́, ọmọ ìlú wo lòbí? Èmi ọmọ Yíbò lòun náà.
Ẹ but inú ẹ̀ka tó wà ní two zones, jẹ́ kí n kọ̀rọ̀ mi báyìí, èyí ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ti kọ́ divide sí two zones, north and south. Lọ́rọ̀ presidential ni ẹ o, presidential.
Ṣe sọ̀rọ̀ tó wà níbẹ̀, who can help us o?
Tí north bá ti ṣe, ara kan south ní presidential ni ẹ o. Tó bá ti kan south ń sìn, bó bá ti wù yín ní three zones tó wà ní south yẹn, no, South West, South East, South South, mẹ́ta ló tó wà ní ẹ. Ẹ̀yìn lẹ́ẹ̀ máa rotate ẹ̀. Ọbásanjọ́ ti ṣe fún wa ní South West, Jonathan ti ṣe fún wa ní South South. Ìgbà tó kan South East, àwọn Igbo ní Lárúbá wà tó wá tẹ́lẹ̀ gbà yẹn, àwọn ló kàn sí tó. Nígbà tí Ọbásanjọ́ wà, Tinubu wà bẹ́ẹ̀, South East ló yẹ kó kàn. Bó ṣe máa rotate ẹ̀ nìyẹn ní three zones tó wà ní south. But òun mo ṣe sọ pé according to the presidential, a ti sọ pé a máa yí ní north south, north south, north south ni. Òun lọ pé ìgbà tí kíná pé ẹ̀ tí yá tí Buhari kúrò ńbẹ̀ tó wá láti north, òun lọ ṣe sọ fún Àtíkù gbà pé, "Ọ̀gbẹ́ni, you are from the north. North ò lè kúrò ńbẹ̀ kí wọ́n dẹ̀ tó wá dúró síbẹ̀ again." Òun Àtíkù kò tẹ̀lé jẹ́ president gbà yẹn. South ló kàn. Òun ní ìgbà tí south yẹn ní kẹ́ńsẹ̀ káforí ba ní ìgbà kẹ́tọ́ pé òkè Ọbásanjọ́ ti ṣe fún South West o, Jonathan ti ṣe fún South South o, ní zone mẹ́ta tó wà níbí, South East ló kàn yìí o, ká wá gbé Ibo, ká gbé síbẹ̀, àbòye.
Yíbò ló yẹ kó kàn báyìí.
Àwọn ló yẹ kó
Torí Haúsá ti ṣe, Yorùbá ti ṣe, ó kù Yíbò.
Yes. Bó ṣe bó ṣe rí
No,
Yíbò ló yẹ kó ṣe president báyìí.
nìyẹn. Wọ́n tún dàgbà mọ́ lọ́wọ́ ìgbà tó kan tiwọn, wọ́n gbọ́n tiwọn, but tó ti di kú di presidential sìn, north ló tún kàn after west, torí west ló, I mean south ló ṣe sìn, òní Tinubu.
Oluwa, even the north, it has been Fulani, not Hausa. It has been Fulani.
Yeah, but we always say north in that way. That is the problem.
Tó kàn wá pẹ̀lú yẹn pé Fúlàní lẹni tó ṣe é, kì í ṣe Haúsá kò wá o.
But north ní ẹgbẹ́ tó di presidential ni.
Haúsá bá ṣe president, tí Fúlàní bá ṣe president, kankan náà jọ ni wọ́n.
That's all. Òun but ojú ń kọ́ wọn sìn, ojú ń kọ́ wọn sìn náà ṣe wá lọ plan ṣe sí ẹ.
Ṣẹ́yìn ò mọ̀ pé Haúsá àti Fúlàní wọn ò gree ni?
Yes.
Haúsá àti Fúlàní wọn ò gree.
Àbí kàtà fẹ́ ṣe fún wa náà nìyẹn, wọ́n fẹ́ invade wa, kán gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n ṣe gbà lọ́wọ́ Haúsá ní lọ. Nǹkan tí Fúlàní fẹ́ ṣe nìyẹn náà. Ṣebí gómìnà Bauchi ti sọ fún wa, ó ní gbogbo Haúsá, gbogbo Fúlàní tó wà ní West Africa náà máa kó wá sí Nàìjíríà. Wọ́n dẹ̀ ti dé already. Wọ́n ti sọ̀rọ̀ àǹdí wá sí.
Wọ́n ti dé.
Wọ́n ti sọ̀rọ̀ àǹdí wa, wọ́n ṣe ń lọ́ ṣe kíní nǹkan tó fẹ́ ṣe ni pé.
Níbo ló ti gbogbo àwọn machine tó ń lò yẹn, ibo ló ti ń rí i?
Ah, kí ni à ń sọ yìí? Àwọn tó ń rà fún wọn.
Ó dàbí ìtata kùkù tó fi ó dàbí kinní tó máa fi ń rẹ́ igi. Wọ́n máa gbé sílẹ̀ báyìí tó máa dàbí tó fi ń rẹ́ igi, ìbọn bájínà tùdẹ̀.
Ẹ̀wọ̀, ṣe rí, ibo ni wọ́n ti ń rí RPG? RPG, ibo ló ti ń rí RPG?
Baba,
Ibo ló ti ń rí drone?
See, the latest AK-47, AK, I think AK-20 something was seen. This is the latest version was seen with ISWAP.
Ẹ sà ẹlẹ́gì sọ gínà.
Ni wọ́n ń lò latest one wọ́n ń lò.
Ṣe rí bullet tó wà ń bẹ̀ Is 12 mm.
Latest one.
12 mm ní bullet tó ń lò.
Latest.
12 mm. Nigerian Army ló 9 mm. Nigerian Army using 9 mm. Àwọn Fúlàní ló 12 mm. Tó bá yìí sí báyìí, straight ló ń lọ, tátẹ́gùn ò lè fẹ́.
Ẹ máa tún gbọ́ tí Trump bá wá tí Trump, bàbá, tí Trump bá wá sí Nàìjíríà, ṣé Nnamdi Kanu lè wọ́n lè set ẹ̀ free táwọn èèyàn bá ṣe protest ní?
Ah, kí ló dé? Wọ́n máa fi ṣé Trump ò rí nǹkan
Ó lè jẹ́ jẹ́ sọ fún ẹ.
No, Set ẹ̀ free o.
Ṣé Trump ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni?
Ẹ dẹ̀ rí mọ̀ pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Nnamdi Kanu yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè mọ̀, wọ́n lè má mọ̀ pé ọ̀rọ̀ Nnamdi Kanu wà lára nǹkan tí Trump fi ń bọ̀ ní Nàìjíríà. Bùkọ́ mọ̀ pé nǹkan tó ń jà fún àbòyẹ ẹ hate epo tó wà nílẹ̀ Ìgbò, but Ìgbò lẹ́ á hate gbogbo wọn làwọn, gbogbo ẹ̀ làwọn ń rí, wọ́n dẹ̀ ti analyse ẹ̀, ó mọ́ra wọn kò fẹ́, wọn fẹ́ sọ yẹn ni àbí kí ló ní Trump fẹ́ sọ yẹn ni. Ọ̀rọ̀ Ìgbò wà lára nǹkan tí Trump ń bá wá bọ̀ ní Nàìjíríà. Wọn ò lè wá sí Nàìjíríà kan má remove Tinubu, wọ́n remove ẹni.
Honestly, wọ́n wọ́n teach àwọn
Yes.
Ẹ̀sà Ẹ̀sà, ẹ má bínú pé mo dá iná.
Igbo yẹn.
Ẹ̀sà, wọ́n ṣe meeting ní Congress wọn lánàá ní UN. Ẹni tó jẹ́ ẹ̀dí wọn, ó sọ ní wọn ò lè pògìrì wá sí Nàìjíríà without taking permission from the president, pé àwọn ní láti form alliance with Nigeria ni. I understand bínda torí pé Donald Trump àti Tinubu wọn ò sí ní the same page, pípé ó dà pé Tinubu support Hillary Kamala àti president France, pé wọ́n finance ẹ̀, pé wọ́n ti mọ̀ pé tí Donald Trump bá wọlé, tí ó bá wọlé, pé so many wàhálà ló máa ṣe. So òun àti Tinubu wọn ọ̀rẹ́ rárá àtọ̀. Ẹ ti understand mi ìwà lè sọ ọ́ lè ní nǹkan mi o.
Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa tá máa rí sí ni àwọn máa tribute ẹ̀ lórí AI ni. Mo ti rí Tinubu àti Donald Trump tó sọ pé after tó ń bá ja ìjà Israel àti Palestine tán, pé Igbo lòun tó máa lọ jà again, ó lóun máa support Nnamdi Kanu. Ẹ mọ́ má dàbí ọgbẹ́ bí eré o, gbogbo ẹ̀ làwa máa rí. Àwọn wọn fọ wọn nǹkan tá àgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà. Àwọn nǹkan mi làwọn ń bá bọ̀. Ẹ sọ pé ẹnu ẹ̀kọ́ náà fẹ́ wá kó kíní kan, wọn wá kó resources kan. Ìjà méjì tí wọ́n fẹ́ wá jà nìyẹn. Wọ́n fẹ́ wá jà fún Christian, wọ́n dẹ̀ wá fẹ́ jà, wọ́n dẹ̀ pé méjọ́ tẹ̀. Ẹ mọ̀ pé kíní kan wà táwọn arábìnrin ṣe tó fi ń sọ pé tọ̀pọ̀lọpọ̀ Yorùbá míì ò rí, tó bá sọ pé kíní àwọn tó ń pè ní repentant Boko Haram fún yẹn, tó fún ní kíní tó ń kó wá sínú sójà wa yẹn, àwọn náà kó lọ sí ìsì tó lọ ń pa àwọn Ìgbò ń bẹ̀, tó ń sọ pé IPOB ló ń pa wọ́n. Àbóyè àwọn ló ń pa wọ́n bẹ̀. Operation Python Dance àti Crocodile Dance Smile wọ̀nyẹn, òun náà kó lọ síbẹ̀ nígbà ayé Buhari àti kíná pé aráàlú àti jẹ́ Minister of Information yẹn, Lai Mohammed. Àwọn ló proscribe wọn as terrorist. Kò wọ́n ṣe terrorist, kò ṣe kò sí kò tó terrorism bẹ́ẹ̀. Self determination wọn pé dà wọ́n sa láì wọn, wọ́n fìyà jẹ wọn bí kò ń ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ìgbà àwọn mẹ́rin ti bú láti 1999 tí Abdulsalam ti gbéjọba lẹ̀. Ìgbà wo ní ibo tó ti bẹ̀rẹ̀ tó àwọn Fúlàní ọ̀dẹ̀ tó mọ̀ pé tí bí ibo bá wà ń bẹ̀, ó lè pín Nàìjíríà. Wọn ọ̀dẹ̀ mọ̀ pé kò ní fẹ́ wọ̀ wọn. Nǹkan tó ń ṣe nìyẹn, nǹkan tó ń gún wọn gan nìyẹn. Àwọn náà dẹ̀ mú Yorùbá mọ́ra.
Àwọn ọmọ Fúlàní ni wọ́n fẹ́ kọ́ kí Yíbò jẹ president.
Ẹ ṣé o. Àwọn náà ò fẹ́ kí
Nàìjíríà divide. Wọ́n dẹ̀ pé tí Yíbò bá débẹ̀, Yíbò lè divide ẹ̀.
Ẹ ṣé, wọ́n lè divide Nàìjíríà. Nǹkan tó ṣe wọ́n gan
Wọ́n máa fi wá sí ìjà kó máa jẹ wá.
Tí Igbo bá tí Igbo bá débẹ̀, Igbo ò lè divide ẹ̀.
Kò yẹ káwọn Fúlàní yẹn ká máa lò wọ́n.
Nǹkan tí Igbo fight fún tó bá fi lè rí, wọn ò lè divide Nàìjíríà.
Àbọ̀tẹ́ èrò ọkàn tí wọ́n nìyẹn. Èrò ọkàn tí wọ́n nìyẹn. Ẹ lè ẹ kàn lè
Wọ́n divide ẹ̀ náà torí ìjẹ́ kí wọ́n jẹ láti ẹjọ́ yìí o.
Ah, yes.
Bàbá Lucas, Dr. Lucas, ẹ gbóhùn sókè ká gbọ́ opinion ti yín lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń báyọ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, màá get back sí yín sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ok, kò sí problem, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àwọn oníkàkú ló opinion tiẹ̀ lérí pé kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀ yẹn. A lè sọ pé kò ní rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àwọn lè débẹ̀ ló tọ́ mọ̀ tàwọn Fúlàní ní ló bọ̀. Kò yẹ kí Yorùbá máa support Fúlàní nísìnyí. Fúlàní ti rò pé táwa àwọn ló máa ń dájà lẹ̀ láàrin Yorùbá àti Ìgbò. Òun ni mo ṣe sọ pé adájọ́ yẹn, ó yẹ kó yẹ kíní yẹn.
Ó bá tẹ̀ jẹ́ pé àwọn Fúlàní
Kò yẹ kó jẹ́ àwa ló máa
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.